Ọ̀rọ̀ yìí ohun tí ó ṣe kárí ayé gbogbo. Olórí ayé, kò sẹ́ni tó dàbí rẹ̀. Ọba ayọ̀, èmi yóò máa yìn lógo. Ọba ayọ̀, èmi yóò máa fògo fún. Ó fún mi láyọ̀, tó borí ìbànújẹ́ ayé mi. Ọba ayọ̀, èmi yóò máa fògo fún. Ọba mi yọ̀, ọ̀rẹ́ wá bá mi yọ̀. Ọba mi yọ̀, ọ̀rẹ́ wá jẹ́ àjọyọ̀. Máa ó máa ò, ọba ayọ̀ rẹ̀. Jẹ́jẹ́jẹ́ ayọ̀ yìí lọ́mọ Jésù. Ọba ayọ̀, èmi yóò máa yìn lógo. Ọba ayọ̀, èmi yóò máa fògo fún. Ó fún mi láyọ̀, tó borí ìbànújẹ́ ayé mi. Ọba ayọ̀, èmi yóò máa fògo fún.
Ọba ayọ̀ lèmi ó máa yìn lógo. Ọba ayọ̀ lèmi ó máa fògo fún. Ọba tó fún mi láyọ̀ tó borí gbogbo ìbànújẹ́ ayé mi. Ọba tẹ́mi ó máa fògo fún nù o. Ẹ tún káàbọ̀ sórí ètò wa lónìí. Ètò wa, ètò yín ni Ṣọ́wọ́nyá láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu pé ń gbóhùn ọba ayọ̀. Èmi àmọ́ ní Pásítọ̀ ọba ayọ̀, Pásítọ̀ Elijah. Àwọn làlejò wa lórí ètò lónìí o. Ọba ayọ̀ lèmi ó máa yìn lógo èé.
Tó sáyọ̀ máyé wọn, ọ̀pọ̀ kọ́lé o, kò lè fún wọn láyọ̀. Jésù Kristi ọba, tó lè fún mi láyọ̀. Ayé rẹ̀ fún ọ, kò lè fún ọ láyọ̀. Ọba ayọ̀ lèmi yóò máa yìn lógo. Ọba ayọ̀ lèmi yóò máa fògo fún. Ó fún mi láyọ̀, tó borí ìbànújẹ́ ayé mi. Ọba ayọ̀ lèmi yóò máa fògo fún.
Àlọ́ba ayọ̀ lèmi ó máa yìn lógo. Ọba ayọ̀ ni ó máa fògo fún ẹ̀. Ó fẹ́mi láyọ̀ tó borí gbogbo ìbànújẹ́ ayé mi. Mo kí yín o ẹ̀yin èèyàn sórí ètò wa Ṣọ́wọ́nyá. Òní ọjọ́ ajé, ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 2018. Dayọ̀ Agboola Radio TV náà la ti ń dá bí ọwẹ́, la ti ń wọ̀n bí òwe. Mo kí yín lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, àtọyún inú àtàsẹ́ẹ̀dí, gbogbo yín mo kí ẹ kú àbọ̀. Tẹ́ ẹ bá wẹ̀gbẹ́ mi, ẹ máa rí ẹnìkan tó jókòó sí mi lẹ́gbẹ̀ẹ́ ẹyin, Pásítọ̀ Elijah nu, àwọn làlejò wa lórí ètò lónìí. Mo ń bá àwọn èdè.
Ó fún mi láyọ̀, tó borí ìbànújẹ́ ayé mi. Ọba ayọ̀ lèmi yóò máa fògo fún. Ọba ayọ̀ Èmi yóò máa yìn lógo. Ọba ayọ̀ lèmi yóò máa fògo fún. Ó fún mi láyọ̀, ó borí ìbànújẹ́ ayé mi. Ọba ayọ̀ lèmi yóò máa fògo fún. Ayọ̀ lèmi yóò máa yìn lógo. Ọba ayọ̀ lèmi yóò máa fògo fún. Ó fún mi láyọ̀, ó borí ìbànújẹ́ ayé mi. Ọba ayọ̀
Kó tó di pé a fẹ́ máa rọ lọ bẹ́ẹ̀, ẹ jẹ́ dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa náà ń bọ̀.
Èmi yóò máa yìn lógo.
Ọba ayọ̀ ni wọ́n máa yìn lógo.
Ọba ayọ̀
Ọba ayọ̀ lèmi ó máa fògo fún. Ó fún mi láyọ̀ tó ń dógún tó ń dójú ti bànújẹ́.
Ó borí ìbànújẹ́ ayé mi.
Òní máa ṣá pápá.
Ọba ayọ̀ lèmi yóò máa fògo fún.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o. Bẹ́ẹ̀ ni mo sọ, kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola.
Bàbá ló ń ta.
Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òkè akátá kìtì àtún bàbá wọn pẹ̀lú kan ní bàbá òkè.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni every Monday ti Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lówó ọjà kájé bugbàjẹ́ olówó ọjà tàbó ń kó ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 08578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn olówó ọjà kájé bugbàjẹ́.
Ṣọwọ́ ń yá lẹ́tọ̀ ètò ní ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá lẹ́tọ̀ tó lóyin ládùn. Ẹ wá polówó ọjà yín kájọ́ bugbájẹ́. A ti balẹ̀ sórí ètò nígbàgì báyìí. Mo ráwọn èèyàn wa lọ́tún lọ́sì Tóyìn Àtàndá, màmá tíra Tóyìn Àtàndá, mo rí yín o, ẹ kú àbọ̀. Akínyẹ̀dé Ebenezer, mo rí yín o. Akínyẹ̀lé Ebenezer, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ẹ̀yin àwọn èèyàn rèé látún lọ́sì. Ruth Ọlẹ́dẹ́ Adéjùmọ̀, ẹ mọ̀ káàbọ̀. Wọ́n ní happy last Monday in the month of August. Ẹ ṣé, happy belated birthday, sir. Ruth Ọlẹ́dẹ́ Adéjùmọ̀, ẹ ṣé, ẹ ṣé. Wọ́n bá akí pásítọ̀ nìyẹn o. Rose Ẹsẹ̀kúmẹ̀ Adékúnlé, mo kí yín, ẹ kú àbọ̀. Wọ́n ní Mohammed sir Adérẹ̀mí Ọ̀nàfùsì, ẹ kú àbọ̀. Roslyn Ṣẹ́wà, mo kí yín o. Tí mo Olúpọ̀nà, ẹ kú àbọ̀. Wọ́n ní Evangelist Dayo Agboola, welcome sir, more grace, ẹ mọ̀ ṣeun o. Brian Sharif, mo rẹ́yìn náà o. Roslyn Ṣẹ́wà, wọ́n ní happy belated birthday, long life and prosperity, more peace in good health. Olúwaṣẹ́gun Olúwaṣọgbọ́n, mo kí yín o. Mo ráwọn èèyàn náà wọ́n wọlé lórí wẹ́bsáìtì tí bàbá ẹ̀, èmi ò rí kan bẹ́ẹ̀ wọn. Ṣínàṣà Godfrey, mo kí yín, ẹ kú àbọ̀. Pásítọ̀ Elijah rè lẹ́gbẹ̀ẹ́ mi o. Mò ń bọ̀, mo á introduce wọn. Yétúndé Adéìyá Adégoróyè, mo kí yín, ẹ kú àbọ̀. Adéwálé ọ̀rẹ́ mi, Adéwálé Ọlọ́lá ọ̀rẹ́ mi láti UK, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò òmùrẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe wọlé. Ọláfàrẹ Ọláwùmí, bàbá onífọ́tò, mo rí yín o. Debbie Umar, àbúrò mi tòótọ́, máa pè ní ṣàwá, màá ní ẹja ṣáwá bó ní, ẹ kú àbọ̀. Ọlábàárẹ̀ Ọláwùmí, ẹ wo ẹja kan lu ètò bẹ́ẹ̀ straight. Ẹ máa gbọ́ orin kan, ẹ ti gbọ́ Ọba Ayọ̀, ẹ tó ti ń gbọ́ Connect Me With Your Grace. Ta ló kọrin yìí? Talent tó kọ ẹ. Tẹ́ bá wo ẹgbẹ́ mi, ẹ máa rí ẹkìnrin kan tí wọ́n jókòó, Pásítọ̀ Elijah lè máa ń pè wọ́n. Ẹjẹ́ kan lọ́gán mi ètò. Bàbá wa, ẹ dákun, ẹ bá ń kí àwọn èèyàn wa tán wò yín lé, ẹ bá mi ṣe good morning sí wọn, ẹ bá ń kí wọn.
Mo kí gbogbo ọkàn tó ń wò wá láti ilé pé ẹ kú Monday tòní. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà nínú ọ̀sẹ̀ yìí, ìyanu tó lérò pé ó lè tẹ̀ ọ́ lọ́wọ́ yóò wọlé tọ̀ wá ní orúkọ Olúwa.
Mo sọ fún yín, ẹ lè róníṣẹ́ ọba kẹ́ ẹ mọ́ mọ̀, ẹ lè róníṣẹ́ Olúwa kẹ́ ẹ mọ́ mọ̀. Mo ní kí yín ni o, wọ́n sáré gbàdúrà fún yín. Bàbá wa, àwọn ni wọ́n di ìwọlẹ̀ rí kan tí Bọ́tímọ̀ mú o. Tẹ bá ń gbọ́ ìwọlẹ̀ rí kan, CAC ìwọlẹ̀ rí kan, èmi lẹ̀ rí kan, àwọn náà dì mú. Adéwálé Ọlọ́lá, ẹ jọ ẹ ṣeun, wọ́n ní ẹ kú àlejò, ẹ ṣé, ẹ ṣé. Ọlábàrẹ̀ Ọláwùmí, wọ́n ní ẹ ṣeun o. Bàbá wa náà rèé o, Pásítọ̀ Elijah. Ẹ jẹ́ wá kán lù béèrè wa tá máa bẹ̀rẹ̀, because àlè mọ́jọ́ so lókun. Ṣé ẹ rí bàbá wa tí mo dárúkọ yìí o, wọn a máa kọrin. Ábọ̀mù wọn lẹ̀ ń gbọ́ yìí, ábọ̀mù wọn iná pè ní Ọba Ayọ̀. Ẹ̀ track ilé tẹ̀ ń gbọ́ iná pè ní Connect Me With Your Grace, Connect Me With Your Grace. Tẹ́ bá fẹ́ àwo yìí, ẹ̀yin ẹ kàn sí wa ní Babalonta Digital Studio, ibẹ̀ la gbé jáde. Wọ́n ń kọrin o, wọ́n kọ́ Ọba Ayọ̀, Connect Me With Your Grace, èmi lẹ̀ rí kàn, ọpẹ́ ló ń jẹ rẹ, òótọ́ Ọlọ́run ń béèrè. Bẹ́ẹ̀ ni, bákan náà pásítọ̀ ni wọ́n. Mo ní orí ètò lónìí, ó máa ṣá poroporo. Debbie Umar, mo kí yín o, ẹ kú àbọ̀. Ẹ jẹ́ wá bẹ̀rẹ̀, ká bẹ̀rẹ̀ ìbéèrè wa. Bàbá wa, ẹ dákun, ẹ bá wa sọ gbogbo orúkọ tẹ́ ń jẹ́. Ẹ̀dá máa pè yín Pásítọ̀ Elijah. Ẹ bá wa sọ gbogbo orúkọ tẹ́ ń jẹ́ fún àwọn èèyàn wa tán wò yín nílé. Ẹ bá gbóhùn sókè, ẹ dákun.
Orúkọ mi ní kíkún ni Elijah Olúṣẹ́gun Elúfadéjì ní orúkọ mi ní kíkún.
Wọ́n ní Elijah Olúṣẹ́gun Elúfadéjì làwọn ń jẹ́. Tí bá rántí Elijah, wòlíì kan nínú Bíbélì nù o. Olúṣẹ́gun, Ọlọ́run ṣẹ́gun ló ń jẹ́ bẹ́ẹ̀. Elúfadéjì, kí nìyẹn wá ń jẹ́? Ẹ dákun bàbá.
Elúfadéjì, èyí túmọ̀ rẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ.
Ok, Elúfadéjì ni.
Bẹ́ẹ̀, Elúfadéjì.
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 Ọ̀dà, ẹ bá sọ túmọ̀ rẹ̀, ẹ dákun.
Ìtumọ̀ ẹni tí a fún ní adé tá a fi jì í pé gbà gbà ọmọ aládé ni wọ́n gbà máa mú lọ.
Ooo, Olúwa ọba o, ẹ bá máa ní Olúfadéjì, Olúfadéjì, ẹ bá mà bínú, Elúfadéjì òun lẹgbọ́n yẹn o. Ẹ kò sẹ́ni tó mọ orúkọ pè bí olórúkọ. Ayọ̀bámi Òkèdòkun, ọmọ ìyá àdúrà, ẹ mọ̀ kó àbọ̀ orí yín o, ẹ kó àbọ̀ sórí ètò wa. Ọ̀dà bàbá wa, níbo ìlú wo lẹ ti wá ná? Ẹ dákun, ẹ bá sọ ìlú tẹ ti wá.
Mo wá láti ìlú Ilé Ifẹ̀.
Òkè, Ilé Ifẹ̀ ló máa ń jẹ́ ìlú.
Bẹ́ẹ̀ni.
Elú, òkè. Ìpínlẹ̀ wo ni Ilé Ifẹ̀ wà náà? Ẹ dákun.
Ìpínlẹ̀ Ọ̀ṣun State.
Ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin tá ẹ bá mọ̀ pé ìpínlẹ̀ Ọ̀ṣun ní Ilé Ifẹ̀ wà, ó lẹ́ ń gbọ́ yẹn o. Ìpínlẹ̀ Ọ̀ṣun ní Ilé Ifẹ̀ wà, ibẹ̀ ń bàbá wa Pásítọ̀ Elijah Olúṣẹ́gun Elúfadéjì, àbí?
Elúfadéjì.
Ó ti mọ̀ lẹ́nu ni. Pásítọ̀ Elijah Olúṣẹ́gun Elúfadéjì, yes, mo ti kọ́ orúkọ yẹn lónìí. Ẹ dákun, orílẹ̀-èdè wo ni ìpínlẹ̀ Ọ̀ṣun wà náà?
Ní orílẹ̀-èdè Nàìjíríà ni.
Kì í ṣe pé bóyá bíi Zimbabwe ni?
Rárá, ní Nàìjíríà níbi tí Ọlọ́run wà.
Ah, wọ́n ní Nàìjíríà ní o, níbi tí Ọlọ́run wà. Ẹ dákun bàbá wa, wọ́n ní God bless Nàìjíríà. Ẹ ti ráwọn òjíṣẹ́ Ọlọ́run gidi. Ẹ̀yin bàbá ní ẹ dárúkọ Nàìjíríà ní Nàìjíríà wo Nàìjíríà ní tán irọ́. Wọ́n ní God bless Nàìjíríà, ní ká ń pa aládùúgbà, Olúwa tún Nàìjíríà ṣe. Ẹ dákun bàbá wa o, tábà ní àkálẹ́ ní èjì, ẹ tó bí ọmọ ọdún mélòó?
Mo ti pé ọdún iná ni mo pé oṣù tí a wà yìí, mo pé 50 ọdún gẹ́gẹ́ lágbára nípa oore ọ̀fẹ́ Kristi.
Yìí tá à ń pè ní 50.
Bẹ́ẹ̀ni sà.
Golden age nìyẹn o. Bàbá wa nínú oṣù tá a mú yìí làwọn pé 50. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, ẹ wò bàbá wa nù tẹ́yìn yọ pé bí ọ̀dà 17, ẹ dá nǹkan kan mọ̀. Ó dáa, ibi a ní bàbá tá a bá ní ká wò ó, torí pé a rí pé orin tẹ́ ẹ̀kọ́ lẹ́ẹ̀kan, Connect Me With Your Grace, èbó dá lẹ́nu yín. Ẹ dákun, ilé ìwé wo lẹ lọ náà? Ẹ lè dárúkọ díẹ̀ fún wa lára àwọn ilé ìwé tẹ́ ẹ lọ.
Mo bẹ̀rẹ̀ ilé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní CAC Primary School ní Mọ̀rẹ̀ ní Ilé Ifẹ̀. Lẹ́yìn eléyìí mo tún tẹ̀síwájú lọ sí Ifẹ̀ City College ní Ilé Ifẹ̀ bákan náà. Lẹ́yìn eléyìí mo tún lọ sí school kan tí a pè ní Cooperative College.
Ah, ó di mẹ́ta o.
Ọ̀ṣun State Cooperative College.
Ṣé ń gbọ́? Ó di mẹ́ta o.
Lẹ́yìn eléyìí mo tún wá lọ sí mo wá gbọ́ ìpè Olúwa. Mo lọ sí CAC Theological Seminary ní Ilé Ifẹ̀ bákan náà.
Ṣé ń gbọ́?
Lẹ́yìn náà mo wá bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ ìránṣẹ́ kó tó di pé mo tún wá padà sí ilé ẹ̀kọ́ CAC Theological Seminary ní Lagos State fún BTh mi. Ó kù díẹ̀ kí n parí, mo rí orí ọ̀fẹ́ gbà láti ọ̀dọ̀ ọ̀gá tí mo ń bá ṣe lọ́wọ́lọ́wọ́, olùṣọ́ àgùntàn àti wòlíì àti ajínrere, bàbá mi Akínyẹlé Ebenezer, àwọn náà gbé wá sí ìlú yìí nípa oore ọ̀fẹ́ Kristi.
Òun lẹ gbọ́ yẹn o, òun lẹ gbọ́ yẹn o. Wọ́n lọ primary school, wọ́n lọ secondary, wọ́n lọ technical, wọ́n yẹ GCE, wọ́n lọ sí community, wọ́n lọ sí tí kìíní, wọ́n lọ ẹ wò ó, n ò lè ka ogun ẹ̀ tán. Mo mọ̀ pé ẹ̀yin náà ti gbọ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́. Ẹ wò ó, ẹ jẹ́ gbọ́ díẹ̀ lára orin wọn. Wọ́n ní ohun tọ́lọ́run ń béèrè lọ́wọ́ rẹ ni ọpẹ́. Ṣé wàá máa dúpẹ́? Ṣé wàá máa dúpẹ́? Mo ráwọn èèyàn tán wọlé òun bá wàá bá yín, ẹ̀yin ẹ̀tẹ́ wọlé òun. Àríyọ̀ Ìbíyẹmí òró wọlé, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní hello pastor, good afternoon sir. Ẹ bá kí wọn padà, wọ́n bá yín kí yín báwọn, ẹ bá kí wọn.
A kí yín o màmá. Lórúkọ Jésù, lọ́sẹ̀ yìí ìyanu tẹ́ ò lérò máa wọlé tọ̀ yín wá.
Wọ́n lámì, wọ́n ní welcome to Dayo Agboola Radio TV sir. Wọ́n kí yín, wọ́n ní ẹ káàbọ̀.
Ó kí yín ní orúkọ Olúwa. Àlàáfíà Ọlọ́run kò máa bá ń gbé.
Amen. Ẹ wo àṣẹ ọ̀rọ̀ jáde, àṣẹ gbọ́kadà tẹ̀lé lẹ́yìn. Wọ́n yẹ gbàdúrà òun, ọ̀kadà ni àṣẹ gbé tẹ̀lé lẹ́yìn tó ti wá gùn yẹ́sìkẹ́. Ìdòwú Skilashi Káyọ̀dé MC mi ọ̀wọ́n, bò ní ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò, mórí yín o, ẹ kú àbọ̀. Pásọ Elijah rèé lọ́dọ̀ wa o, àwọn náà kọrin ohun tọ́lọ́run ń béèrè lọ́wọ́ mi lọ́pẹ́ òun rè.
Nítorí iṣẹ́ agbára rẹ̀ ó tóbi. Ohun tọ́lọ́run béèrè lọ́wọ́ mi lọ́pẹ́. Kí òun kígbe yìí ó ohun èlò orin yìí.
Yẹ́sìkẹ́.
Ohun tọ́lọ́run béèrè lọ́wọ́ mi lọ́pẹ́.
Ohun tọ́lọ́run ń béèrè lọ́wọ́ tèmi àti ẹ ó lọ́pẹ́. Mo sọ lánàá lórí ètò wa Early Praise, mo ní ọpẹ́ ọpẹ́ nìkan, ohun tàdúrà ò lè gbà, ọpẹ́ máa gbà lọ́wọ́ Ọlọ́run. Ohun tọ́lọ́run béèrè ní ọpẹ́. Bàbá wa, ẹjá máa bá lọ lórí tá a bá wojú aago báyìí, á rí i pé aago 2 ó ti kọjá ìṣẹ́jú 24. Bàbá wa, bó ni mo ṣe lè béèrè lè ná? Ẹ dákun, a rí i pé ọ̀nà méjì ní béèrè lè máa pín sí. Mo rí i pé ẹ̀ ń kọrin, mo dẹ̀ rí i pé oníwàásù ní. Ẹjá kọ́ mú ti ìwàásù, ẹjá kọ́ mú nu. Ta ni ẹ lè sọ pé ọ̀gá yín, tẹ́ ẹ lè sọ pé ọ̀gá tẹ́ ń wò níwájú, ọ̀gá tó kọ́ yín níṣẹ́ tẹ́ ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ níbi tíṣẹ́ ìwàásù? Ẹ dákun, ẹ kọ́ sọ̀ yẹn fún wa.
Nípa orí ọ̀fẹ́ Kristi, mo lè fọwọ́ sọ̀yà. Mo kọ́ iṣẹ́ ìwàásù. Lóòótọ́ èèyàn kì í kọ́ iṣẹ́ lọ́wọ́ ẹnikẹ́ni, bọ̀tí ẹnikẹ́ni tó lọ́n bá fún lórí ọ̀fẹ́ láti wà lábẹ́ òun náà ni a lè pè gẹ́gẹ́ bí ọ̀gá.
Ní mo gbé ilé bàbá wa Elijah Titus Látúndé nílé Ifẹ̀, the top president of Christ Apostolic Church worldwide nígbà yẹn. Ibẹ̀ ni Ọlọ́run ti ṣe ọ̀dọ̀ wọn ni mo ti láti sọ pé mo ti kọ́ iṣẹ́ ìwàásù nípa oore ọ̀fẹ́ Kristi. Àwọn ní top president of Christ Apostolic Church, Pastor E.T. Látúndé ní CAC Mọ̀rẹ̀.
Ẹ̀gbọ́n bá wọn o, ẹlòmíà ní Ọlọ́run kan pè mí ní n ò ní mẹ́ńtọ̀ kankan, ó ṣí irú àwa gan-an tá à ń ṣe gbohùngbohùn, tá à ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, màmá sọ fún yín, màá ní ọkùnrin yanjú Adégbìtẹ́, ọ̀pọ̀lọpọ̀ nù yín mọ́ ẹ mọ́. Nígbà mo tẹ̀ ń wò pé ṣé èmi tẹ̀ fẹ́ lọ sí television station tèmi ń gbà wọn ni, ṣùgbọ́n àwọn ọ̀gá tá a tẹ̀lé nù ẹ, ọ̀pọ̀ nù yín ò lọ́gàá, ẹ lọ́gàá, àánú yín ṣe mí. Ẹ jẹ́ ètò lọ kiri yín sọ́bẹ̀ ọ̀gá kan. Ẹ dákun bàbá wa, lọ́wọ́lọ́wọ́ tẹ̀ wà yìí, ibo lẹ ti ń ṣiṣẹ́? Ibo lẹ lè sọ pé ẹ ti ń ṣiṣẹ́? Ìjọ wo lẹ ń darí? Ta ló ní ìjọ òun?
Mo wà ní Christ Apostolic Church Ìwọlẹ̀rí kan ní Baltimore chapter ní Polo ọ̀fẹ́ Kristi. Àwọn ọ̀gá mi náà ni bàbá wa, mo sọ orúkọ wọn lẹ́ẹ̀kan, olùṣọ́ àgùntàn ni wọ́n. Wọ́n jẹ́ wòlíì, wọ́n tún jẹ́ ajínrere, Akínyẹlé Ebenezer. Wọ́n wà ẹ̀kọ́ta, wọ́n wà ní Texas ní Polo ọ̀fẹ́ Kristi.
Ẹ ṣeun bàbá wa, ó lẹ́gbọ́n yẹn o. Wọ́n ní bàbá wa Akínyẹlé Ebenezer, wọ́n wà ní Texas. Àwọn ní olórí ìjọ Ìwọlẹ̀rí kan. Ara àjọ yẹn làwọn ń bá wa handle ní Baltimore ń bí. Bàbá wa Samson Bámgbégbìn, mo rí yín o. Bàbá wa Samson Bámgbégbìn, ẹ kú àbọ̀ sórí ètò. Òjíṣẹ́ Ọlọ́run, mo rí yín, ẹ kú àbọ̀, ṣàlàfíà lẹ́wà. Bàbá, ìbéèrè kejì tí mo ní ó gbìn sẹ́gbẹ́ kejì ni pé ìyá wa Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní "I always gbádùn your CD, sir." Wọ́n náà máa ń gbádùn CD yín. Ẹ fẹ́ kí n gbé sókè díẹ̀ nù. Ẹ jẹ́ béèrè kejì orí CD yẹn náà mò ń lọ. Àdìpẹ́ ń kọrin, ta lẹ lè sọ pé ẹ̀ ń wò níwájú tó yẹ pé ẹnikẹ́ni náà máa kọrin bí ẹ̀, ta lẹ kọ́ṣẹ́ orin lọ́dọ̀ rẹ̀?
Nípa oore ọ̀fẹ́ Kristi, mi ò lè sọ pé mo kọ́ṣẹ́ lọ́wọ́ ẹnikẹ́ni. Ní ọ̀pọ̀ ìgbà ni mo rí pé nínú àlá wọ́n gbé accordion fún mi. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí mo wà lọ́dọ̀ bàbá Látúndé, mo rí pé most of the time màá rí pé wọ́n gbé accordion fún mi lójú àlá, kò yé mi. Later nígbà tí mo wá rí pé mo bẹ̀rẹ̀ sí ń compose orin fúnra mi, kò sí pé bóyá wọ́n kọ́ mo, mi ò lọ sí music of school kankan, ṣùgbọ́n máa kàn rí pé mo develop láti máa compose orin nínú ẹgbẹ́ akọrin wa ní Christ Apostolic Church CAC Mọ̀rẹ̀ nígbà yẹn sí àti bí ọdún bíi 6, 7 ni mo ti bẹ̀rẹ̀ sí compose orin fún ìjọ wa ní CAC Mọ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní àwọn ọ̀gá wa ń gbà yẹn, wọ́n lè jẹ́rìí. Mo ti ẹ̀ gbà, wọ́n ti ẹ̀ fún mi ní, wọ́n fún mi ní award ńgbà yẹn kan pé mo rántí bàbá wa pastor, mo ti gbàgbé orúkọ wọn, ti di pastor ń sìn. Wọ́n fún mi ní award, wọ́n ní star composer, wọ́n pè mí ní star composer nípò Robert Christie.
Òun lẹ́gbọ́n yẹn o. Wọ́n láwọn ọmọ ọdún 6, ọmọ ọdún 7 làwọn ti ń compose orin yìí. Ṣé ẹ̀rọ ni wọ́n tẹ́ ń gbọ́ yìí? Ẹ̀ tí gbọ́ anywhere. Composition tí wọ́n ní kì í ṣe àwọn tán lọ mọ́ orin olórin tán wá yí pọ̀ tán sọ́ di nǹkan. Composition ti bàbá lélẹ́yìí. Ìdòwú Skilashi, wọ́n ní is in Jerusalem presently. Ta ló wà ní Jerusalem? Ìdòwú Skilashi, ẹ bá àdárúkọ ẹ̀ tẹ́ ló wà ní Jerusalem o. Ruth Ọlẹ́dẹ́ Adéjùmọ̀, wọ́n ní bàbá ṣọwọ́ ń yá ẹ̀kú àlejò Pásọ Elijah o. Ooo, Lẹ́kan Ògùn, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ẹ wo, ẹ já gbọ́dẹ̀ lára orin bàbá yìí orin.
Èyí ló yẹ ó, Jésù àtóbi jù. Ó tóbi púpọ̀, ó ga jogun ayé mi lọ. Èyí ló yẹ ó, Jésù àtóbi jù alágbára.
Tó o bá fìyìn fún bàbá Jésù, tó o fìyìn fún bàbá God, ta ló fẹ́ fìyìn fún? Ṣé èèyàn alára ara ni àbógun? Ògún is somebody like you. Ó bínú, ó bínú wọlé ní ẹyin ẹyin. Jésù náà làwọn máa yìn.
Ó lè yí olùgbàlà,
Ogún mi
ó lè yí olùgbàlà,
èmi pé mo wà láyé, mo gbé ọ̀gá. Ogún mi.
Ókè, mo gẹ̀ tiẹ̀. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí pé ọ̀gá yín yẹn pé wọ́n ń bẹ ní Jerusalem, ṣé bẹ́ẹ̀ ni?
Wọ́n ti dé, ok, ọ̀gá mi, àwọn wọ́n ti ti Jerusalem dé ní ọjọ́.
Àhá, torí ẹnìkan lára àwọn èèyàn wa, Ìdòwú Skilachi Káyọ̀dé.
Òótọ́ ni wọ́n lọ sí Jerusalem, but wọ́n ti dé ní ọjọ́ Friday ní oore ọ̀fẹ́ Kristi.
Wọ́n náà dé níjọ́ Friday o. Ẹ ṣeun, bàbá wa Ìdòwú Skilachi Káyọ̀dé. Ó fi hàn pé ẹ̀ ń bá wa fọkàn bá nǹkan tá à ń sọ yìí lọ. Wọ́n ní ìsìn Jerusalem, mo wá ta ló ń bẹ́ ń Jerusalem, wọ́n wá ní bàbá èmi lẹ̀ rí kàn. So wọ́n ní bàbá ti dé níjọ́ Friday o, wọ́n ti dé padà sí orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ti Jerusalem dé. Fáyẹ̀mí rán Àyẹ̀kúnlé, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yẹ̀yẹ̀ rèé láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ wo, ẹ̀yin tẹ̀ bá ti download radio application wa, ẹ sáré girigirigiri, ẹ lọ download ẹ, ọ̀fẹ́ ni o, just 8 megabyte ni. Ẹ máa máa gbọ́ rédíò wa 24 hours. Ẹ mo ní ẹ lè join wa lórí àwọn pages yìí: Dayọ̀ Agboola Radio TV, ẹyọkan nìyẹn. Bàbá ló ń ta, ẹyọkan nìyẹn. Dayọ̀ Agbo Media Diamond, ẹyọkan nìyẹn. Ìkẹta, ìkẹrin wá ń kọ́, ìkẹrin Samis Dayọ̀ Agboola oníkẹrin. Ẹjọ́ ìwà lórí ìkànnì tó bá ti wù yín nínú àwọn pages yìí, gbogbo ẹ̀ náà mo rí tẹ́ ẹ ti ríra. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí pages Pastor Elijah, wọn lè dá yín lóhùn báyìí. Lẹ́yìn ètò wọ́n máa dáhùn gbogbo àwọn ìbéèrè yín tẹ̀ ń béèrè. Ìbéèrè abẹ́ béèrè, ẹ fi ṣọwọ́ sórí ìtọ̀dọ̀ wa ń bí. Ìdòwú Skilachi Káyọ̀dé, wọ́n ní hallelujah, hallelujah, yes kẹ́, yes Colombia, let's go. Bàbá wa, ìbéèrè tó kù, ẹnìkan ní abẹ́rẹ́ lọ́wọ́ yín pé ṣé ẹ ti ṣe ìgbéyàwó, ṣé ẹ ti níyàwó?
Nípa oore ọ̀fẹ́ Kristi, a ti níyàwó.
Wọ́n wá ní kí n béèrè pé nínú ọdún wo lẹ ṣe ìgbéyàwó, bàbá wa?
Mo ṣe ìgbéyàwó ní 2001.
Ẹ mọ date ẹ̀?
Mi ò, 2001, around March.
Iṣẹ́ táwọn ìṣẹ́jọ́ Olúwa tó ń ṣe wọ́n pọ̀, kò lè jẹ́ rántí the actual dates gangan, bọ́dún 2001 ní wọ́n rántí yún bí ọdún 27 sẹ́yìn kan, 17 sẹ́yìn.
17 sẹ́yìn.
Mọ̀ ọ̀dà wọ́n wá dẹ̀, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ẹnu mi wọ̀. Ẹnìkan ló sọ lára àwọn èrò wa, wọ́n ní béèrè pé ẹ dákun bàbá wa, ìyàwó mélòó lẹ ní o?
Ìyàwó kan náà ni.
Kí ló dé lẹ́kọ́ ṣe hà?
Ojú kan làdá ní.
À, ojú kan làdá ní, ìdá wa ń kọ́.
Eléyìí tó bá ti di ọdún méjì méjì ìdá nìyẹn, ogun la fi ogun jà, àbẹ̀ní jagun lórúkọ Jésù. Jésù ti jagun fún wa.
Wọ́n ní Jésù ti jagun fún wa. Wọ́n lójú kan làdá ní, wọ́n níyàwó kan làwọn ní o. Ìbéèrè wa tá a fẹ́ béèrè, wọ́n ní bàbá wa, wọ́n ní ṣe ti bímọ?
Ní pé oore ọ̀fẹ́ Kristi, mo ti bímọ.
Wọ́n ní àyíká ọmọ fọlọ́mọ, ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà nísìnyí wọ́n ti ń ka ọmọ fọlọ́mọ o. Ẹ dákun, wọ́n ní ọmọ yín tó mélòó sà?
Mẹ́ta ní oore ọ̀fẹ́ Kristi.
Ah, ó yìí kú bí mẹ́jọ kan pé football team nìyẹn. Wọ́n ní ká ẹ gbìyànjú ká ẹ bí mẹ́jọ kó lè pé football team, tó team á lè pé. Ó dáa, wọ́n ní lọ́wọ́lọ́wọ́ tẹ́ wà yìí o, bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ibo lẹ̀ ń gbé? Ibo lẹ̀ ń gbé?
Mo ń gbé ní ìlú Amẹ́ríkà ní oore ọ̀fẹ́ Kristi, ní Maryland ní Amẹ́ríkà.
Ṣe gbọ́ o, wọ́n ní Maryland làwọn ń gbé ní orílẹ̀-èdè Amẹ́ríkà, Baltimore, ibẹ̀ náà ń gbé. Ó dá bàbá wa, wọ́n ní àwọn ibo, àwọn ìlú wo lóríṣiríṣi lẹ ti rin ìrìn àjò lọ? Ẹ̀jẹ̀ agbọ́ díẹ̀ mbẹ́.
Mo ti láti bẹ̀rẹ̀ wa, mo sọ fún wa lẹ́ẹ̀kan pé Ilé Ifẹ̀ ni mo ti kọ́kọ́ kúrò. Mo ti rìnrìn àjò dé ìlú Èkó, ibẹ̀ ni mo ti pé sí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìránṣẹ́ kó tó di pé Ọlọ́run wa darí mi wá sí ìlú Amẹ́ríkà fún iṣẹ́ ìránṣẹ́ ní àkókò yìí.
Lẹ́yìn Ifẹ̀ tẹ́ ẹ gbé, Èkó lẹ tún wá lọ kẹ́ tó wà bọ̀ l'Amẹ́ríkà, ẹ lọ sáwọn ìlú míì?
Èkó ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ibi tí mo ti ṣiṣẹ́ káàkiri káàkiri Èkó, láti ibìkan débìkan, Èkó ní àwọn station tí gbogbo tí mo ti ṣiṣẹ́.
Òkè òun lẹ́gbọ́n yẹn o. Ẹnìkan wọ́n ní béèrè, MC tó mòye Ìdòwú Skilachi Káyọ̀dé, ó ní kí n béèrè wọn yín, ó ní pé ṣé eléyìí ni first album yín?
Nípa ọ̀fẹ́ Kristi, eléyìí ni first album mi, mo sì ní album méjì tí ò tí ì jáde tó wà ní studio. Studio bàbá tí ó ń interview náà ni àwọn náà ló máa gbé jáde nípa ọ̀fẹ́ Kristi. Owó náà ni à ń retí, owó mọ̀ pé Ọlọ́run máa pèsè fún wa láti gbé jáde láìpẹ́.
Pásọ̀ ọmọ rẹ̀sì offering nìyẹn o. À ń bọ̀ kó tó di pé tó parí, ẹ máa raise offering, ẹ máa raise offering, because iṣẹ́ pásọ̀ nù, ọ̀nà tí pásọ̀ lè gbà jẹun nu. Wọ́n ní àwọn àkọ́kọ́ táwọn ṣe leléyìí o, eléyìí ó ní five tracks. Ara àwọn track náà ni Ohun Tọ́lọ́run ń Béèrè, Connect Me With Your Grace, Ọba Ayọ̀, Èmi Lẹ̀rí Kan àti Ọpẹ́ Lóúnjẹ Rẹ. Babalọ́tà Digital Studio náà láti ṣe jáde o. Àwo àkọ́kọ́ nìyẹn. À ń ṣiṣẹ́ lórí àwọn àwo kejì àti ìkẹta lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mo rí yín o, arábìnrin Mọ́rin Ògúnládé, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ kú àbọ̀. Ṣé wà, ṣé wà, àǹtí Mọ̀rin, ẹ mọ̀ kú ojúmọ́ o, àbí ẹ ojúmọ́ kọ́, ẹ káàsán. Dayọ̀ Agboola Rédíò TV náà láwà pẹ̀lú Pásítọ̀ Elijah. Ọpẹ́ ló ń jẹ rẹ òrè.
Ló ń jẹ́ rẹ. Mo fi fún ọ o, níwọ̀n tí mo lè ṣe. Ọpẹ́ ló ń jẹ́ rẹ. Lẹ́nu mi ò, èmi yóò máa dúpẹ́. Orí yìí lẹ́nu mi ò, ọpẹ́ tọ́ sí ọ. Títí ayé mi ò yìn ọ́ o, Jésù. Ọpẹ́ ló ń jẹ́ rẹ. Ọpẹ́ ló ń jẹ́ rẹ. Ọpẹ́ ló ń jẹ́ rẹ. N ó fi fún ọ o, níwọ̀n tí mo lè ṣe. Ọpẹ́ ló ń jẹ́ rẹ.
Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Àwa kan ní kinní kan tó ń pè ní magnetic brain. Tá a bá ti gbórin olórin báyìí, a máa ń kó sórí ni, ẹ̀bí mi kọ́. Apart from that, ìgbà tó ń ṣiṣẹ́ ní studio, ojoojúmọ́ mò ń gbọ́, torí èmi mo record ẹ̀, èmi mo edit ẹ̀, èmi mo master ẹ̀, èmi mo ṣe gbogbo everything ẹ̀. So ń bẹ lọ́pọlọ mi láti bẹ̀rẹ̀ dé parí. Ẹyin eléyìí náà pè ní Ọpẹ́, Ọpẹ́ Lórúkọ Rẹ, Ọpẹ́ Lórúkọ Rẹ. Ee, bàbá wa, àwọn ìbéèrè wa tó tún kù. Wọ́n ní lẹ́yìn iṣẹ́ kẹ́ ẹ kọrin o, lẹ́yìn iṣẹ́ kẹ́ ẹ wàásù, mo ní mò ń bọ̀ o, a máa raise offering o. Tẹ́ bá ti kọ́kọ́ raise offering ti yín, ẹ bàbá wa náà raise offering tiwa. Òótọ́ ọ̀rọ̀ ni, àbí? Torí pé lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ là ń ṣe, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ bàbá fún wa, ọ̀fẹ́ là ń ṣe. Ọ̀fẹ́ náà ni ìwòsàn, ọ̀fẹ́ nígbàlà, ọ̀fẹ́ náà ni à ń ṣe tiwa bíi náà, ọ̀fẹ́ náà là ń gbàwé yàn wá lórí ètò. Ẹ wà raise offering fáwa náà. Ìdòwú Skilashi ó ní, "How can we get a copy?" Ó ní báwo la lè get copy orin yín?
Ẹ lè rí ní ilé iṣẹ́ yìí.
Ẹ bá gbóhùn sókè, ẹ bá gbóhùn sókè, bàbá.
Ẹ lè rí copy ẹ ní ilé iṣẹ́ Dayo Radio and Television Station. Bákan náà, tẹ́ bá ẹ tún lè rí ní ìjọba tó wà ní Maryland ń bí, CAC Ìwọlẹ̀ kan, 5911 Belia Road.
Ṣé ẹ rí?
Maryland.
Wọ́n ti dọ́gbọ́n ṣe advertisement church wọn o, wọn àbówò kéde wá o. Wọ́n ṣe advertisement church, wọ́n tún sọ address gan dánwò, wọ́n tún sọ zip code. Ah, ẹ wò ó. Ẹ tẹ́ bá fẹ́ copy CD yìí o, ẹ máa rí gbà ní Baba Lóńtà Digital Studio, ẹ Dayọ̀ Agboola Radio TV, ẹ kàn sí wa ń bẹ̀, ẹ máa rí gbà. Bákan náà, church wọn, Ìwọlẹ̀ Rí Kàn, lórí Belia Road, 5911 Belia Road ní Baltimore. Tẹ́ bá lọ síbẹ̀, ẹ máa rí gbà ń bẹ̀. Bàbá wa, ìbéèrè tá a fẹ́ béèrè, wọ́n ní àwọn iṣẹ́ wo lẹ lè ṣe lẹ́yìn iṣẹ́ kẹ́ wàásù, lẹ́yìn iṣẹ́ kẹ́ kọrin? Irú èmi báyìí máa máa kanlé, irú èmi báyìí máa máa gbẹ́ kọ́tà, irú èmi báyìí bẹ́ẹ̀ ṣe rí mi máa máa to speaker. Oríṣiríṣi iṣẹ́ lèmi ṣe ń tèmi. Iṣẹ́ wo lẹ́yìn tún lè ṣe lẹ́yìn kẹ́ kọrin, kẹ́ dẹ̀ tún ṣe ìwàásù?
Nítorí ọ̀fẹ́ Kristi, iṣẹ́ tí Ọlọ́run fi lé wa lọ́wọ́ lọ́wọ́ ní bọ̀tẹ̀ àwọn iṣẹ́ tí mo kọ́ sí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lórí speaker, ká to speaker, èmi náà sì sí nípa nínú ilé ìjọsìn, gbogbo àwọn bóyá nǹkan bàjẹ́, bóyá speaker bàjẹ́, àwọn Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ láti máa tún àwọn nǹkan kan kéékèèké ṣe nílé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tó ń lọ ní church wa, àwọn náà là ń ṣe nípa ọ̀fẹ́ Kristi àti pé àwọn aláàtàsí.
Ẹ̀dùgbọ́ báwọn so ẹlòmíà ní pásítọ̀ tẹ́mi ṣe, mi ò lè ṣe any other thing. Pásítọ̀ wa, wọ́n ń kọrin, wọ́n ń wàásù, wọ́n tún speaker ṣe, wọ́n ṣe àwọn iṣẹ́ kéékèèké, even wọ́n ṣe home improvement gan. Ẹ̀dá afẹ́ tún lè yín ṣe pásítọ̀ ń ṣe ẹ̀ mo ní máa polówó oyún. Mo rí yín o, ẹ kú àbọ̀ lórí ètò Ọlábọ̀dé Quadri. Mo rí yín, ẹ kú àbọ̀. Bàbá wa Àrẹ̀mọ Alfred Abíọ́dún, mo rí yín o. Bàbá Àrẹ̀mọ, ẹ kú àbọ̀, mo rí yín. Duchess Fúnmi Rótìbá, Duchess Fúnmi Rótìbá, mo rí yín, ẹ kú àbọ̀.
Arábìnrin yìí Erelú Àṣàrẹ́ o, àwọn náà wọlé yìí. Duchess Fúnmi Rótìbá, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀, ìgbẹ́ kú wá l'Amẹ́ríkà, ẹ sá lọ, ẹ járe yín mú. Mo mọ̀ pé lọ́tẹ̀ yìí tẹ́ ẹ bá wá, ẹ dúró, ẹ dé station wa. Ẹ kú àbọ̀, mo rí yín. Arẹwà dùn ní, mo rẹ́yìn náà o. Ẹ kú àbọ̀, Arẹwà dùn ní, mo kí yín, ẹ kú àbọ̀. Ọlábọ̀dé Quadri, mo kí yín o. Mo rí wọn o, òjíṣẹ́ Ọlọ́run. Pásítọ̀ Dáre Akíngbadé, àwọn náà wọlé sórí ètò wa o. Wọ́n ní hello man of great God, more grace. Wọ́n kí yín.
Mo kí bàbá, ẹ kú ìrìn àná lórúkọ Jésù. Àná tí yín á máa tẹ̀síwájú ní orúkọ Olúwa.
Wọ́n kí yín o, wọ́n yẹ kí yín náà, kí yín náà, kí yín èmi kan ń kí yín. Ẹ kú àbọ̀ sórí ètò wa, Pásítọ̀ Dáre Akíngbadé. Joseph Arifọ̀, ọ̀rẹ́ mi láti Polytechnic High School, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Àlejò wa lónìí, Pásítọ̀ Elijah Elúfadéjì, àbí?
Elúfadéjì.
Pásítọ̀ Elijah Elúfadéjì, àwọn ni mo ti ṣe orúkọ yẹn, mo wá ní Elúfadéjì, Elúfadéjì, mo yẹ wá rántí pé wọ́n fi Adéjì yìí. Pásítọ̀ Elúfadéjì, àwọn náà wà lórí ètò lónìí o. Àwọn ìbéèrè tó kù tá a tún fẹ́ béèrè òun rèé. Bàbá wa wọ́n ní oúnjẹ wo lẹ fẹ́ràn jù? Àpẹ́yìn máa ń gbàwẹ̀ lójoojúmọ́ ni. Wọ́n lè gbàwẹ̀ 265 nínú ọdún 365. Ṣùgbọ́n wọ́n ní oúnjẹ wo lẹ́yìn láìkì jù?
Mo fẹ́ràn ẹ̀wà nípòrò pé mo láìkì ẹ̀wà púpọ̀.
Torí pé tẹ́ bá ti jẹ̀wà ń kẹ̀kẹ́ máa mú mi sí ni. Ẹ nídìí àti ṣe ẹ̀yin ó lè gbé yín gba àwẹ̀ bí ọdún 3. Ọ̀dà o, bàbá wa wọ́n láwọn fẹ́ràn ẹ̀wà àti gàrí, ẹ máa fi gàrí sí.
Ẹ̀wà àti búrẹ́dì.
Ẹ̀wà àti búrẹ́dì, ẹ̀wà bomi sí, ó di concrete. Jésù gbà mí o. Mo rántí gbàtà wà ní OAU, tẹ́bí bá ti dé, ẹ̀wà àti búrẹ́dì ni àwa mú búrẹ́dì yẹn á là sí méjì báyìí, àwa kẹwà sínú ẹ̀, àwa papọ̀, ẹ̀wà fọwọ́ fún dáadáa. Búrẹ́dì yẹn á fa gbogbo omi ẹ̀wà yẹn mú, ẹ̀wà máa jẹ́ àyẹ̀lẹ̀ wá pè ní risky burger. Risky burger. Ok, ìbéèrè tó tún fẹ́ béèrè, wọ́n ní oúnjẹ wo lẹ́yìn tí ẹ̀ nífẹ̀ẹ́ sí rárá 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 rárá?
Gbogbo Bíbélì ní gbogbo nǹkan tó bá ti gbé síwájú wa ni ká máa jẹ.
Ká máa jẹ.
Èmi ò jẹ oúnjẹ kan nípọ̀ sí. Eléyìí tó Ọlọ́run bá sà ti sọ pé eléyìí tó pọnmọ Ọlọ́run lè jẹ ni, so kò sí.
Bí àbúrò mi kan nu, tóyìnbó ò bá ní bínú yóò jọṣẹ. Tí táwọn dókítà ò bá ní sọ pé kí ló ṣẹlẹ̀, ó lè jẹ́ ké kò sóúnjẹ tí ò lè jẹ. Bàbá ní kò sóúnjẹ táwọn ò lè jẹ o, wọ́n ní àwọn ò lóúnjẹ kankan táwọn ò láìkì. Ìbéèrè wa tó kúkú, wọ́n ní pé ọjọ́ wo nínú yín dùn jù nílé ayé yìí, kílẹ̀ ló ṣẹlẹ̀ lọ́jọ́ tàwí yìí?
Ọjọ́ tínú mi dùn ní ọjọ́ tí mo gba ẹ̀mí mọ́. Ṣé ó ti pẹ́ tí mo ti ń pòǹgbẹ fún ẹ̀mí mọ́. Àwọn bàbá tí mo gbé ọ̀dọ̀ bàbá Elijah Titus Látúndé, blessed memory, wọ́n máa ń sọ fún àwọn pàtàkì ohun tí ẹ̀mí mọ́ jẹ́, pé láìsí ẹ̀mí mọ́ àti gbé ìgbé ayé Kírísítẹ́nì ó máa ń nira. Wọ́n ní ká máa béèrè fún ẹ̀mí mọ́ ní gbogbo ìgbà. Mo dẹ̀ ń gbìyànjú láti béèrè, ṣùgbọ́n ọjọ́ tí mo gba ẹ̀mí mọ́ tí mo fi èdè tuntun sọ̀rọ̀, ọjọ́ yẹn ni ọjọ́ tí ayọ̀ mi kún jùlọ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ti ka ẹ̀mí náà mọ́ àwọn àyànfẹ́, torí pé bẹ́ẹ̀ ni pé iye àwọn tá à ń ṣamọ̀nà fún láti ẹ̀mí Ọlọ́run, láti ọwọ́ mi Ọlọ́run wa ní í ṣe ọmọ Ọlọ́run. Ó ní bí ẹnikẹ́ni kò wá ní ẹ̀mí Kristi, ó ní kò sínú ẹni tirẹ̀.
Ẹ ti rí báwọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní píríṣì kíá. Akànbẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n ti bẹ̀rẹ̀ píríṣì pé ọjọ́ wo nù yín dùn jù. Wọ́n ti bẹ̀rẹ̀ wàásù. Wọ́n dẹ̀ fẹ́ wàásù fún mi kẹ́ ẹ tó lọ lórí ètò lónìí. Ẹ bàbá wa, wọ́n ní èèyàn ò lè gbáre kó mọ̀ gbà bí ọjọ́ kan. Ọjọ́ wo lẹ lè sọ pé inú yín ò dùn rárá rárá tí ò dùn mọ́ yín nú, kí lẹ̀ ló ṣẹlẹ̀ lọ́jọ́ dàwí yìí?
Mi ò lè sọ pàtó because ọ̀pọ̀lọpọ̀ àwọn ayé tá a wà tí a ń là kọjá, onírúurú àwọn ìpèníjà.
Bẹ́ẹ̀ ni, ara ìpèníjà yẹn náà la fẹ́ gbọ́.
Ni à ń là kọjá.
Kódà Jésù gan ó láwọn ìpèníjà. Ó ní bàbá tó bá ṣe é ṣe jẹ́ kí aago eré kọjá mi. Ọ̀há mọ̀ pé ọjọ́ òun inú Jésù ò dùn sí. Ọjọ́ wo ló ṣẹ̀yìn bẹ́ẹ̀? Ẹ dákun.
Mi ò lè sọ pàtó nípa yẹn pé ọjọ́ báyìí nínú mi ò ti because nígbà mi tí n bá tún dé ìkóríta mi, á dàbẹ̀ ni pé ayé fẹ́ parẹ́. Èèyàn dẹ̀ tún làájá.
Ó ti tó bíi mẹ́ta bíi mẹ́rin tẹ́ ti rí báwọn àbí ẹ sọ̀kan fún wa nù ẹ̀. Ẹ má lò ó fún mi, wọ́n fẹ́ lọ gbọ́n wọ́n yí mi báyìí rán. Ìgbà mo bẹ̀rẹ̀ pé ọjọ́ wo nù yín dùn sí, ẹ mú yẹn ẹ tún fi wàásù sí. Ọjọ́ tínú yóò wá dùn, tínú yóò fi bẹ́ẹ̀ dùn, ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa.
Àwọn Àwọn màá sọ̀kan nínú anyway. Ọjọ́ tí ó jẹ́ ìbànújẹ́ fún mi jùlọ ni àwọn tí ọjọ́ tí mo gbọ́ àwọn kan tí àwọn èèyàn ń sọ tí ò sì rí bẹ́ẹ̀ nípa mi. Sọ̀kẹ́ bí ìrántí Ọlọ́run inú pàápàá tó ẹ̀ tó tẹ̀ tó wá súnmọ́ yín jùlọ, ibẹ̀ gan lèyàn ti máa rí ìjákulẹ̀ pé ṣé lágbájá lè ṣe báyìí tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ dájú.
Nǹkan tó sì máa dùn mẹ́mi nínú bàbá tẹ́ẹ̀ bá ti gbọ́ bá ti sọ̀rọ̀ pa mi báyìí, wọ́n bá mi sọ popularity ní mi ò dé, wọ́n á sọ pé à bàbá ló ń tà yẹn, ó ṣe nǹkan báyìí báyìí báyìí, inú mi máa ń dùn sí ni. Ẹ ó lẹ yóò wá láìkì, à ìbá máa láìkì rẹ.
Ẹ pàápàá lọ́tún wá látọ̀dọ̀ ẹni tó súnmọ́ ẹ̀ jùlọ.
Ẹ popularity náà ni, àbí ẹ báyìí lẹ dúró yìí, ẹ látòkèdélẹ̀, ẹ wo súùtù, ẹ wo kọ́là, ẹ wòran ẹni yẹn kọ́ ní sìnwá àmọ́ ẹni yẹn ààrẹ ni yẹn lórí rédíò, wọ́n tún fún yín popularity ni bóyá rí ni. Ẹ ṣeun bàbá wa. Ẹ wò ó, bàbá wa ní ọjọ́ tínú àwọn òdùn rárá ni pé ọjọ́ táwọn ń gbọ́ táwọn èèyàn gbérú mọ̀ nípa àwọn ìṣẹ̀lẹ̀ nǹkan tí ò ṣẹlẹ̀ ń pa àwọn, ó tún wá jẹ́ tó súnmọ́ àwọn. Ọlọ́run mọ̀ bẹ́sù wí o. Ó dá bàbá wa, wọ́n ní lọ́jọ́ iwájú, lọ́jọ́ iwájú, ta ni àpẹẹrẹ táyìn wò pé ah, mo fẹ́ dàbí ẹni báyìí, mo fẹ́ dàbí ẹni báyìí, àpẹẹrẹ ta lẹ́yìn fẹ́ tẹ́ fẹ́ dàbí?
Gẹ́gẹ́ bí ènìyàn, àpẹẹrẹ Jésù ni kí gbogbo akọ́ máa lépa, because nígbà míì ẹni tẹ̀yìn ń wò bí aṣíwájú nígbà míì tàbí tẹ̀yìn ń wò bí èèyàn gidi, bí ẹni tó dúró, kò sẹ́ ẹ̀yìn ń wò pé ó dúró ni. Bíbélì pé ní ẹni tó bá rò pé òun dúró, èèyàn ló ń wò pé ó dúró pé lágbájá, mo fẹ́ dàbí lágbájá. Ṣùgbọ́n number one, ohun tó là kọjá, ǹjẹ́ èèyàn lè larú ẹ̀ kọjá? Ìrí tó rí, ǹjẹ́ èèyàn lè rí? Number two, ǹjẹ́ àti ẹ̀mọ̀ kó dúró gan? Ọlọ́run ló lè sọ pé àti máa sọ pé mo fẹ́ dàbí lágbájá ń sìn, Ọlọ́run lè sọ pé ẹ tí mo fẹ́ dàbí ẹ̀yìn, ó lè má jọmọ Ọlọ́run. Sì àwa ń wò lókè, ṣùgbọ́n ohun gbogbo tí gbogbo wa gbọ́dọ̀ máa dùn tí Bíbélì ń kọ́ wa ni pé kí á dàbí Jésù. Ó ní mo fẹ́ kí n dàbí Jésù, kò sọ pé mo fẹ́ kí n dàbí ẹnìkan. Sí Ọlọ́run kó dì wá mú.
Àmì o, bàbá wa ní kọ́lọ́hún ó dì wá mú. Ìdòwú Skilaṣì, Ìdòwú Skilaṣì Káyọ̀dé, wọ́n ní sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ́yìn pásítọ̀ làwọn òkè, àwọn pásítọ̀ gbúdọ̀ kí àǹkan tó bá sọ ń pa wọn, àwa sọ̀rọ̀sọ̀rọ̀ náà gbúdọ̀ kí à òkè. Bí mo jẹ́ pásítọ̀ gan wò ní kí àǹkan mọ̀ sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ pa Jésù, kí n Jésù sọ kò sọ kankan náà, ó tún wò wọ́n náà ni kí à àbí wọ́n ní tó ẹ bá lọ, bá mi ló sọ̀rọ̀ kó tó kú, ó ní tó o bá lọ síbi tá sin àwọn èèyàn sí, tó o débẹ̀ tó ní à ẹ̀yin olóríire rèé, ẹ̀yin pòfẹ́sọ̀ rèé, ẹ̀yin kìnnìkan rèé, ó ní sẹ́wọ̀n adé lóhùn, mo ní rárá sà. Ó tó bá tún padà lọ́jọ́ kejì tó lọ síbẹ̀ tó ní ẹ̀yin olóṣì, ẹ̀yin idiot, ẹ̀yin rapist, ẹ̀yin kìnnìkan, ó ní sẹ́wọ̀n máa sọ̀rọ̀, mo ní rárá. Ó ní sòwò tó máa sọ̀rọ̀ ń pa ìwọ ṣàmọ́ tiẹ̀ sọ kankan bóyá búburú sọ àbí dáadáa pé popularity publicity náà ni àjọ ìmọ̀ sì dìímú báyìí. Tinúoyè Daniel, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Pásọ Elijah, Pásọ Elijah Elúfadéjì, àwọn náà wà lórí ètò lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní àwọn fẹ́ dàbí Jésù, ṣùgbọ́n orin kan wọ́n kọ ẹlámọ́kọ́gbà wáyé kéré, bò fẹ́ kí n dàbí Jésù inú ìwà pẹ̀lẹ́, kò sẹ́ni tó gbọ́rọ̀ bínú lẹ́nu rẹ̀ kan rí. Ìparí orin yẹn wá pé ṣùgbọ́n wò lè dàbí Jésù. Ẹ wá lẹ́yìn náà dàbí Jésù, lẹ́yìn dàbí Jésù ni.
Ẹ a lè dàbẹ́, ṣùgbọ́n a máa gbìyànjú. Bíbélì ó sọ nínú ìgbà Pọ́ọ̀lù ló ń sọ̀rọ̀, ó ní à ń lọ sí kíkún, so a máa gbìyànjú láti dàbí ẹ̀ nípa títẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, nípa gbígbàdúrà, nípa títẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run àti nípa ìgbọràn sí àṣẹ rẹ̀, òun la fi lè dàbí ẹ̀. A máa ṣe à ń lọ sí kíkún ni.
Ṣé tẹ bá jáde nínú stúdíò wa ìtẹ̀kàn bọ́ta nísìnyí, tẹ́nìkan kó dẹ̀ ń bọ̀ kó kàn mú ọwọ́ àkọ́kọ́ kó ṣamọ́ yín létí àkọ́kọ́ gbà, ṣé ẹ máa gbé kejì sí bí Jésù ṣe wí?
No, kì í ṣe bí irú yẹn.
Ó dojú ẹ.
Àgọ̀ ni ẹ.
Èmi náà fẹ́ tún gbé kejì fún mi.
No, àní gbé kejì sí, a tètè tẹ̀síwájú ni.
Ẹ tẹ̀síwájú. Bíbélì ní Bíbélì ní báyìí ṣùgbọ́n sábà rékèrèké.
Ṣùgbọ́n àwa nígbà tiwa. Sá fún èṣù, ó ní kó sá fún èṣù ni, kò sọ pé kó dúró tì.
Ọ̀dà olẹ́gbọ́n yẹn o, ẹjẹ́ gbóni pásọ̀ díẹ̀.
Olúwa o, ìwọ ọkàn mi. Sọ́ba ló dàbí rẹ̀, Olúwa rẹ̀. Ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì láyé o. Sọ́ba ló dàbí rẹ̀, Olúwa rẹ̀. Ẹni tó sì tán gbogbo àrùn rẹ o láyé. Sọ́ba tó dàbí rẹ̀, Olúwa rẹ̀. Ẹni tó ra ẹ̀mí rẹ kúrò nínú ìparun o. Sọ́ba tó dàbí rẹ̀, Olúwa rẹ̀. Ẹni tó fi ìṣe ìfẹ́ rẹ̀ dé ọ ládé. Sọ́ba tó dàbí rẹ̀, Olúwa rẹ̀.
Orin wọn tó pè ní ọba ayọ̀ òun lélẹ́yìí o.
Ọba ayọ̀ rèé, ọba ayọ̀ òun lẹ́ ń gbọ́ yìí. Ọba tó dá mi sí. Ìwọ ni ó mọ yìn lógo. Mo rọ́wọ́ agbára rẹ láyé mi o. Àní mo rọ́wọ́ agbára rẹ nínú iṣẹ́ ìránṣẹ́ tèmi Adédayọ̀ Agboola mò ń sọ o. Wọ́n wàá ròyìn ohun tí o ṣe kárí ayé gbogbo. Eli kàbíkàbí. Olórí ayé, olórí ayé, olórí ayé, kò tó bàbí rẹ o. Mo kí yín, ẹ kú àbọ̀. Kazeem Adérẹ̀mí, mo kí yín o, ẹ kú àbọ̀. Omiṣọpẹ́ Ọláníyì, bàbá ayé kò tọ́. Ọmọ wọn nífẹ̀ẹ́, ọmọ Ifẹ̀ kan náà ló wà lórí ètò yìí o. Pásítọ̀ Elijah Olúṣẹ́gun Elúfadéjì, mo gbà á.
Ẹ gbà á.
Mo gbà á. So Omiṣọpẹ́ ọmọ Ifẹ̀ náà nù, bàbá ayé kò tọ́nu, ẹ kú àbọ̀.
Ọba ayọ̀ èmi yóò máa fògo fún. Ó fún mi láyọ̀, ó borí ìbànújẹ́ ayé mi. Ọba ayọ̀ lèmi yóò máa fògo fún. Bàbá mi yọ̀, ọ̀rẹ́ wa bá mi yọ̀ o. Bàbá mi yọ̀, ọ̀rẹ́ wa bá mi yọ̀. Máa ò máa ò, ọjọ́ ayọ̀ rẹ lóde.
Tẹ́ ẹ bá wojú aago yín, ẹ rí i pé aago 2 ó ti kọjá ìṣẹ́jú kan lọ́dọ̀ tiwa ń bí o. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, aago 7 á ti kọjá ìṣẹ́jú kan. Ẹ̀yin tiwa láyé UK, aago 7 yín náà á ti kọjá ìṣẹ́jú kan. Ẹ̀yin èrò wa ní Houston, Texas, bóyá Dallas lẹ́wà, mo mọ̀ pé ẹ̀yin sì wà lẹ́yìn díẹ̀. Àwọn ará Dallas, àwọn ará Houston, Texas, aago 1 tí wọ́n yẹ kọjá ìṣẹ́jú kan ni o. Ẹ jẹ́ kí n sáré lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa kó tó di pé akánlu abala tó kù lórí ètò yìí. A sì ní 30 ìṣẹ́jú sí lórí ètò, 30 minutes, tá a fi máa fọ̀rọ̀ wá bàbá wa lẹ́nu wò, tá a fi máa gbádùn àwọn orin. Ee, mò ń bọ̀, ẹ jẹ́ n délé agodo wa.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola.
Bàbá ló ń ta.
Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola.
Síbẹ̀.
Rédíò TV Dayọ̀ Agboola.
Yóò lára.
Gbogbo ayé ló ń gbọ́.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio.
For your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Bàbá ló ń ta production, the ultimate in audio visual.
Òkè akátá àtúwàbà wọ́n pẹ̀ nìkan ní bàbá ó yá.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o.
Òní Síbẹ̀.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbájẹ́, polówó ọjà tàbó ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 08578.
Síbẹ̀. Ayin.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbájẹ́.
Oníṣẹ́wọ́yá lẹ́tọ̀ ètò tẹ́ ẹ fẹ́ gbọ́. Sọ́wọ́yá lẹ́tọ̀ ètò tó lóyin ládùn. Ẹ wá polówó ọjà yín, ẹ jẹ́ ká jẹ́ òbúgbàjẹ́ ẹ̀ wọ́rọ́wọ́rẹ́ wọ́rọ́wọ́rẹ́ lọ́mọjà lọ́mọ tàǹtà. Ẹ wá bá wa dòwò pọ̀ o, ẹ wá bá wa dòwò pọ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ gba airtime, àyè ṣì wà, àyè ṣì wà. Ẹ̀yin tẹ́ fẹ́ gba airtime, àyè wà. Ẹ̀yin tẹ́ pé olórin ni yín àbí oníṣẹ́ ìjọ, ẹ̀yin tẹ́ fẹ́ wá sórí ètò wa, ẹ kàn sí wa, ẹ pè fóònù nọ́mbà yìí: 443 760 8578, 443 760 8578. Orin pásítọ̀ wa náà lẹ́ ń gbọ́ yẹn o, Pásítọ̀ Elijah, ohun tọ́lọ́run ń béèrè lọ́wọ́ mi lọ́pẹ́. David Ọmọnìyí alọ́, David Ọmọnìyí alọ́, mo rí yín o. Tósìn Oyètúnjí, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò wa. Tẹ́ ẹ bá wo iye ìṣẹ́jú tó kù, bí 20 ìṣẹ́jú ni. Ẹ jẹ́ sáré lọ sórí àwọn ìbéèrè díẹ̀ tó kù. Ẹ̀yin tẹ́ ẹ bá ní béèrè tẹ́ ẹ béèrè lọ́wọ́ pásítọ̀ wa, ẹ bá wa béèrè o. Ẹ̀yin tẹ́ ẹ béèrè lọ́wọ́ pásítọ̀. Ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan, mo ní iṣẹ́ wo tún ni pásítọ̀ lè ṣe lẹ́yìn kí wọ́n kọrin, lẹ́yìn kí wọ́n wàásù? Wọ́n ní àwọn tó ní àwọn iṣẹ́ kan táwọn fẹ́ ṣe o, wọ́n láwọn tó fẹ́ sọ. Ẹ̀já gbọ́.
Ohun tí mo fẹ́ sọ lórí iṣẹ́ ẹ, torí nígbà tí bàbá tó ń ta Bàbá ló ń ta sọ lẹ́ẹ̀kan pé bóyá fẹ́ tún lè ṣe, kì í ṣe báyẹn o.
Bàbá ló ń ta. Ẹ̀rù bà pásítọ̀.
Iṣẹ́ ìránṣẹ́ fully ni Ọlọ́run gbélé mi lọ́wọ́ sí, ṣùgbọ́n bóyá níṣẹ́ ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ kọ́, ẹ fẹ́ ṣe naming ceremony, ẹ lè pè wá fún a mà nípa orin kíkọ, a lè wá kọrin fún yín nípa orí ọ̀fẹ́ Kristi. Fully iṣẹ́ ìránṣẹ́, because iṣẹ́ ìránṣẹ́ gan ti tó fún iṣẹ́ fún rẹ̀. Most of the time, a mú àwọn èèyàn lọ sórí òkè, a lọ gbàdúrà àwọn tó níṣòro, a kó wọn lọ. So iṣẹ́ àdúrà gan tó ṣẹ́ fún rẹ̀. So fully iṣẹ́ Ọlọ́run pè wá sí nìyẹn. Mi ò ní sẹ́mi yàtọ̀ sí bóyá nǹkan kan bàjẹ́ ní church wa, fẹ́ tún speaker sí ẹ̀, kì í ṣe pé bóyá àwọn àdàtà wa pè pé wá bá tún speaker. No, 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 mo kàn ń là kó lè yé wa dáadáa.
Pásítọ̀ ti là o. Wọ́n ní tẹ́ ẹ bá ríṣẹ́ tó lè gbowó wá, ẹ má gbé fáwọn o, ẹ̀yin ẹ pé bàbá ló ń ta. Tẹ́ ẹ bá ti ríṣẹ́ ẹ fẹ́ tún lè ṣe, ẹ má gbé pásítọ̀ o, ẹ pé bàbá ló ń ta. Ẹ fẹ́ tún síkà ṣọ́ọ̀ṣì yín, pásítọ̀ lè ṣe òbí, ṣọ́ọ̀ṣì wọn nìkan náà tún ṣe o, ẹ̀yin ẹ pé bàbá ló ń ta. Gbogbo àwọn iṣẹ́ tẹ́ bá mọ̀ pé ó máa yọ owó wá, ẹ mọ̀ ẹ Dayọ̀ Agboola mò ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo sọ fún yín pé mo ti fi kú ọkọ mi, ó ti di Dayọ̀ Agboola owó ní kókó. Ẹyin Dayọ̀ Agboola owó ní kókó. Àwọn iṣẹ́ ìránṣẹ́ nìkan làwọn lè ṣe, àwọn iṣẹ́ yòókù tó máa yọ owó, ẹ̀yin ẹ pé Dayọ̀ Agboola, ẹ pé Dayọ̀ Agboola.
Iṣẹ́ orin náà ń yọ owó.
Ẹ àtọ́ni ẹ mọ̀ pé gbogbo ẹ̀ náà là ń kọ pọ̀, everything náà.
Àdúrà kan ló mú wá.
Àdúrà ló mówó wá. Wọ́n Nìkan tó ń ṣọ̀pọ̀lọpọ̀ èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà nù. Bóyá ká ṣiṣẹ́ tó máa mú wá wọ̀n ṣe, wọ́n lè ń gbàdúrà lójoojúmọ́ ni. Mírẹ́kù ẹ̀kọ̀ọ̀kan ni ọjọ́ tí mírẹ́kù ẹ̀ bá wá, ẹ̀yà ẹ̀ bí ogún náà wà ń bẹ̀, ẹnìkan rí mírẹ́kù gbà inú ní pé ó dolówó. Ó dá o, òun náà pásọ̀ ti sọ yẹn o. Wọ́n ní káwọn wàásù, káwọn kọrin, iṣẹ́ àwọn ń ṣe nù. Àwọn iṣẹ́ yòókù tó bá yẹ pé ẹ fẹ́ tún nǹkan ṣe ni, ẹ fẹ́ wá, ẹ fẹ́ kọ̀ǹsóòlù nǹkan, ẹ fẹ́ kọ́ nǹkan kan, ẹ rí bàbá ló ń ta, ẹ pé bàbá ló ń ta. Ìbéèrè tó kù ní ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá wa. Wọ́n ní lọ́jọ́ iwájú, torí lẹ́ bá rẹ̀ mi báyìí, yẹ mo sọ mo ní Dayọ̀ Agboola owó ní kókó, mo ní mo fẹ́ jẹ sẹ́nétọ̀, mo tún wá fẹ́ jẹ pírẹ́sídẹ́ǹtì. Lọ́jọ́ iwájú, kí lẹ̀yin fẹ́, kí lẹ̀yin bìlí pé ẹ tún fẹ́ dì lẹ́yìn pásítọ̀ tẹ́ dì í? Kí ni vision yín forward, future forward?
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ wà.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ìránṣẹ́ yìí náà ni ṣe but mo ìgbéga wa, Bíbélì pé ó ní ìgbéga kò ti la oòrùn wá, bẹ́ẹ̀ ni kò ti wọ̀ oòrùn. Ọlọ́run máa ń gbèyàn ga.
Lọ́dọ̀ Ọlọ́run ni.
Ṣe irú àwọn bàbá wa, àwọn bàbá tá à ń wò bí aṣíwájú bàbá Adébóyè, wọn ṣe fúlì títí ọjọ́ ikú wọn, inú Jésù náà máa kú sí, inú iṣẹ́ ìránṣẹ́ náà máa kú sí, náà máa kú sí nípò rẹ̀ fẹ́ kí Ọlọ́run fún lórí rẹ̀ fẹ́ ẹ̀mí gígùn. So iṣẹ́ ìránṣẹ́ náà ni Ọlọ́run gbélé wa lọ́wọ́, ibẹ̀ náà ni kò síṣẹ́ méjì. Àwọn bàbá wa kan sọ nígbà tí mo ń ṣe lọ́dọ̀ àwọn bàbá wa, Pásítọ̀ Túnwàṣe ní Àkútè ṣe Christ Gospel, wọ́n sọ pé wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run tó bá ti gbaṣẹ́, tó bá jẹ́ pé ó tún wá kò nínú iṣẹ́ Olúwa, tó tún wá lọ ń gbọ́ nǹkan mi ṣe, wọ́n ní Jésù ò pé nìyẹn. Iṣẹ́ tọ́lọ́run wọ́n lè yàn lè fi iṣẹ́ Olúwa sílẹ̀ kó tún padà sí abúlé kó lọ́ máa ṣe kápẹ́ńtà pé àmọ́ ti ìgbà tí mo rìtáyà mo wá padà sínú kápẹ́ńtà. No, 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 no. Iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbélé ọlọ́rẹ̀, inú ẹ̀ náà la dẹ̀ máa kú sí, nítorí pé àwọn bàbá wa tí a bá nu iṣẹ́ ìránṣẹ́ yìí, wọ́n dúró nínú Kristi ti di ọjọ́ ogbó, wọ́n dẹ̀ ṣiṣẹ́ yìí. Ìgbà míì àwọn ọ̀pọ̀lọpọ̀ tó rìtáyà, wọ́n rántí bàbá ọlọ́yẹ, ọ̀kan náà àwọn CAC superintendent fún ìjọ CAC, lẹ́yìn ìgbà tán rìtáyà, Ọlọ́run lẹ́yìn ìgbà yẹn lọ́lọ́run tún gbé ìjọ ńlá kalẹ̀ lọ́wọ́ wọn, tó dẹ̀ ń tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ yìí.
Òun lẹ́gbọ́n o, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Wọ́n ní táwọn èè dàgbà, táwọn èè gbó, iṣẹ́ Olúwa yìí làwọn ò mọ̀ ṣe ẹyin. Wọ́n láwọn ò fẹ́ jẹ sẹ́nétọ̀ o, àwọn ò fẹ́ jẹ pírẹ́sídẹ́ǹtì, àwọn ò fẹ́ jẹ gómìnà. Ṣùgbọ́n àwọn kan wà tá a fẹ́ jẹ sẹ́nétọ̀, tá a fẹ́ jẹ gómìnà, tá a fẹ́ jẹ pírẹ́sídẹ́ǹtì. Àwọn ò mọ̀ gbàdúrà fún wa, àwọn ò mọ̀ rúùlù ìlú. Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun bàbá wa. Wọ́n ní pé ká wò ó pé tó bá di ọ̀la o, tó bá tẹ̀ fún yín ní pé ẹ fẹ́ fi ojú kan èèyàn kan, kì í ṣe àsọpọ́lọ́ o, àsọpé Jésù o. Wọ́n ní èèyàn wo ló wù yín tẹ́ ẹ wish pé ah, mo wish kí n rí, kí n fojú kan ní yín, pé talent lè wish tẹ́ fẹ́ fojú kàn?
Àwọn tèmi fẹ́ fojú kan ní àwọn tí.
Èèyàn kan ni o, ẹ má sọ àwọn o, ẹyọ kan wóró kan.
Tí n bá lè bí ẹnìkan ṣoṣo, ok.
Ẹnìkan.
Ẹnìkan ṣoṣo.
Mọ̀ pé àwọn tẹ́ ẹ fẹ́ rí pọ̀, ṣùgbọ́n ẹnìkan ṣoṣo lẹ́wọ̀ pé ah, tọ́ wá sọ pé ẹni yẹn wà ń ta báyìí, ah, tẹ́ fẹ́ rí, kì í ṣe Jésù o, kì í ṣe Ọlọ́run o. Èèyàn wo àbẹ́yìn ò fẹ́ rẹ́ anybody, bóyá èmi lẹ fẹ́ rí.
Mo.
Ó dojú ẹ̀. Ìbéèrè ó ṣe pásọ̀ ní kámikámi, torí ẹ̀yin pásọ̀ fẹ́ rí pọ̀. Ẹyọ kan la fún yín, ẹyọ kan ṣoṣo, èèyàn wo lẹ fẹ́ rí? Ó dà pé pásọ̀ ṣì ń ronú sí i. Ẹ jẹ́ sáré kí àwọn èèyàn wa táwọn wọlé sórí ètò. Bàbá wa Àrẹ̀mọ Alfred Abiodun, bàbá wa Evangelist Àrẹ̀mọ Abiodun Alfred, mo rí yín o. Wọ́n ní bàbá ló ń ta good job. Chief Rotimi Williams Fàdójú, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé. Chief Rotimi Williams Fàdójú, ẹ ṣeun. Ìyá àti asisi mama Elizabeth Gbàlà, mo rẹ́yìn náà o. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ẹ wò ó, Pásítọ̀ Elijah náà wà ń bí. Tẹ́ ẹ bá ní béèrè tẹ́ fẹ́ bí wọ́n, ẹ bí wọ́n ká tó kúrò lórí ètò. Àwọn ni wọ́n wà ní CAC ìwọlẹ̀ rí kàn lórí Bẹ́lẹ́ Road ń bẹ́ẹ̀ CAC ìwọlẹ̀ rí kàn ní Bẹ́lẹ́ Road, àwọn náà wà ń bẹ̀, àwọn olùṣọ́ àgùntàn tó wà ń bẹ̀. Àwọn náà dẹ̀ kọrin yìí, Ọba Ayọ̀, bóyá ń gbórin kan tó ń dún lábẹ́, àwọn náà kọrin yẹn. Tó bá ní béèrè tẹ́ béèrè lọ́wọ́ wọn, ẹ jọ̀ọ́, kó tó di pé wọ́n lọ lórí ètò, ẹ bá ń bá wọn, ẹ béèrè béèrè lọ́wọ́ wọn. Ẹ bá wa, ẹ tí ìdáhùn béèrè mo béèrè o, mo ní ta lẹ́nìkan tó yẹ pé ó wà lọ́kàn yín tẹ́ fẹ́ rí, tí ò bá sẹ́nìkan tẹ́ fẹ́ rí, ẹ sọ pé kò sẹ́nikẹ́ni tẹ́ fẹ́ rí.
Mo fẹ́ rí ààrẹ orílẹ̀-èdè United States of America.
Ìyẹn bọ̀dá mi Trump.
Bàbá mi Trump.
Ah, pásọ̀ láwọn fẹ́ rí bọ̀dá mi Trump, ẹ bá ti sọ látijọ́ yìí.
Ó dẹ̀ nídìí.
Ẹ fẹ́ sọ fún pé bóyá rúùlù kọ́ńtì yẹn ó dáa gan.
No, mi ò sọ pé ṣe.
Láti dìde fún ìrànlọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn, pàápàá Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò níwèé, láti ṣàánú wọn, torí pé ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀. Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ fi ń wá sí ìlú yìí, ṣùgbọ́n tó wá lè ran àwọn èèyàn lọ́wọ́, pàápàá àwọn èèyàn táwọn wá láti orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn kan tó ń ṣẹlẹ̀, tó bá lè dìde láti fún wọn níwèé, kí wọ́n níwèé, kí ọkàn wọn ó balẹ̀, Ká lè ṣiṣẹ́.
Ká lè ṣiṣẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ ló fi ṣe àwọn kan ní mo kàn fẹ́ bẹ̀ fún náà nìyẹn, kó ṣàánú fún àwọn èèyàn.
Òun lẹ gbọ́ yẹn o. Ẹ̀yin tẹ́ ẹ bá ní contact bá a ṣe lè rí President Donald Trump, ẹ àfẹ́rí wọn, àfẹ́ bá wọn sọ̀rọ̀ pé àwa aṣojú kan láti Nàìjíríà tá a wá wá láti Dayọ̀ Agboola Rédíò TV, àfẹ́rí wọn, àfẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, nǹkan tí bàbá wa làwọn fẹ́ rí Donald Trump, àwọn dẹ̀ fẹ́ bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà, bó ṣe lè ran Nàìjíríà lọ́wọ́. Èbó lórí tí ń bẹ Nàìjíríà náà ni ó náà ẹni ẹ wá lọ ṣèlè ìlú tá ẹlẹ́ẹ̀ṣe, kẹ wá lọ tún Nàìjíríà ṣe ẹlẹ́ẹ̀ṣe, àbí tí oyin bá wà ń bẹ̀ nísìnyí, wọn àbẹ́yìn ò ní kówó jẹ. Ọ̀run straight ni, heaven straight. Ó dáa. Ẹ bàbá wa, wọ́n ní àmọ̀pọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́wà yìí, ẹ sì ti ní Nàìjíríà wá. Wọ́n ní ìlú wo ló wù yín lọ́kàn láti lọ tẹ́ bá tiẹ̀ ní àǹfààní ẹ̀?
Presently, mo tí n bá ní àǹfààní láti, èmi náà fẹ́ dé Jerusalem tó ń sọ yẹn, Jerusalem, Jerusalem, mo fẹ́ láti wo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí a ń kà ní Bíbélì. Wọ́n tá a bá tún débẹ̀, wọn á tún yé wa sí dáadáa. So mo fẹ́ dé Jerusalem yẹn tó wà lọ́kàn mi láti lọ.
Ọlọ́run á dẹ̀ fún yín láǹfààní láti lọ.
Àmín Jésù.
Bàbá wa ní Jerusalem làwọn fẹ́ lọ o, Jerusalem next year. Tẹ́ ẹ bá ti mórúkọ àwọn èèyàn tó ń lọ Jerusalem, bẹ́ẹ̀ bá ṣe mú bàbá ló ń ta Dayọ̀ owó ní kókó, ẹ máa mú Pásọ Elijah náà o, Pásọ Elijah Elúfadéjì, ẹ máa bá wọn náà, torí àjọ ń lọ sí Jerusalem next year ni àjọ máa di JP JP lẹ́yìn orúkọ àbíkọ bàbá ló ń ta JP. Bóòlù ráyè dùn tó ná. Ó dá o. Bàbá wa Evangelist Àrẹ̀mọ Abíọ́dún Alfred, wọ́n ní mò ń gbádùn ètò yìí, lágbára Ọlọ́run iṣẹ́ yìí yóò dín ńlá. There is problem of echo in the production. Eh? Problem echo ní production kẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ah, ká má rí torí gbogbo àwọn monitor wa láti yí volume ẹ̀ sílẹ̀, àwọn yẹn ló lè jẹ́ kí echo máa wà. A dẹ̀ ti yọ gbogbo echo tó wà lórí mixer wa. Ẹ wo fóònù yín bàbá, bóyá bẹ́ẹ̀ ni echo wà, ó lè jẹ́ pé àwọn unimaginable echo ló wà lórí fóònù yín. Wọn á ní wo tọ́gbọ́n sàtà wọn, n ò ta sí yín o, n ò tó yín ta sí o. Èmi lẹ̀ rí kàn, ẹ bá ń jó, èmi lẹ̀ rí kàn, ẹ bá ń jó, ẹ bá mi yọ̀. Let's go.
Gba gbogbo ògo, gba gbogbo ògo, gba gbogbo ògo, Ọlọ́run tó ní ògo. Gba gbogbo ògo, gba gbogbo ògo, gba gbogbo ògo, Ọlọ́run tó ní ògo. Ògo ló yẹ ọ́, ìyìn ló yẹ ọ́.
Ẹ̀yin tó bá ṣe pé ẹ̀yẹ̀yẹ̀ wọlé sórí ètò ni, Ṣọwọ́yá náà lètò tó ń lọ láti Dayọ̀ Agboola Rédíò TV o.
Gba gbogbo ògo, Ọlọ́run tó ní ògo. Ọba tó tóbi tóbi jòrìṣà lọ.
Àlejò wa fọ́jọ́ òní, Pásítọ̀ Elijah Olúwaṣẹ́gun Elúfadéjì, àwọn ni pásítọ̀ tó wà ní ìṣáájú wọlé kan ti Baltimore o.
Ògo Ọlọ́run tó ní ògo. Òun ló dá wa láwòrán ara rẹ̀. Gba gbogbo ògo.
Akọrin náà sì ni wọ́n, àwọn náà wà lórí ètò lọ́wọ́lọ́wọ́. Ẹ wo ẹ̀yin tó yẹ pé ẹ̀ṣẹ̀ wọlé ni, tẹ́ bá ti parí ètò yìí, ẹ lọ padà sórí péjì wa, ẹ lọ sí Sami Dayo Agboola, ẹ máa bá wa ń bẹ̀, ẹ replay ẹ. Ẹ lọ sí Babalonta, ẹ máa bá wa ń bẹ̀, ẹ replay ẹ. Ẹ lọ sí Dayo Agbo Media, ẹ máa bá wa ń bẹ̀, ẹ replay ẹ. Tàbí kẹ́ ẹ lọ sí Dayo Agboola Radio TV, ẹ máa lọ síbẹ̀.
Bó ṣe ń ṣiṣẹ́, ìwọ nìkan ló yẹ.
Pábábárí rẹ̀ ni pé tó bá ti ń di bíi wákàtí 4 sí ìsìn, ẹ lọ sórí YouTube, ẹ máa rí live and direct ńbẹ̀.
Gba gbogbo ògo Ọlọ́run tó ní. Agbára àtògo fún ọ.
Ẹ lè share rẹ̀, ẹ lè ṣe, ẹ like ẹ, ẹ subscribe, ẹ subscribe.
Gba gbogbo ògo Ọlọ́run tó ní ògo.
Ẹ jẹ́ n béèrè àwọn ìbéèrè tó kù díẹ̀ kó tó di pé a máa máa round up.
Gba gbogbo Ọlọ́run tó ní ògo.
Bàbá wa wọ́n ní ṣe lè kọrin díẹ̀ fún wa, èmi ò pa music o. Ẹ wọ́n fẹ́ kẹ́ ẹ kọrin díẹ̀ fún wa. Ẹ̀yin èèyàn wa, wọ́n nǹkan méjì lẹ́ ṣe, ẹ kọrin fún wa, ẹ sì tún wàásù. Bóyá orin yín lẹ́yà fi ṣe wàásù o. Lórí wọn pé gbé Bíbélì dání, wọ́n gbé Bíbélì dání bí yìí o.
Ọlá o,
Wọn ò ní gbé Bíbélì dání o, fúnra wọn náà gbé dání. Ẹ mọ̀ pé àwọn òjíṣẹ́ Ọlọ́run wọn lè rìn kán mọ̀ gbé dání. Èmi náà lè rìn nísìnyí kébì náà bá mú flash drive dání bóyá rí nù.
gba gbogbo ògo Ọlọ́run látayérayé títí ayérayé lẹ ó máa wà o.
Tí n bá lọ anywhere, flash drive máa wà lápò mi. Bóyá mo fẹ́ play keyboard ni o, àbí bóyá mo fẹ́ ṣe DJ ni, ó gbúdọ̀ wà lápò. Bẹ́ẹ̀ ni àwọn náà ò lè jáde láì ṣe pé wọ́n gbé Bíbélì dání.
Ọlọ́run tó ga, gba gbogbo ògo Ọlọ́run
Afẹ́kọ̀ wàásù fún wa, káyì tún kọrin fún wa.
Báyìí, let's go. Mo pa music.
Amen.
Àmín.
Orin tí mo fẹ́ kọ àti wàásù àti gbogbo ẹ̀ máa pa méjèèjì pọ̀. Ó wà nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16. Gbogbo ẹsẹ̀ tí gbogbo wa ti mọ̀ yẹn náà ni gbogbo èèyàn ló mọ̀ lórí, ọmọdé mọ̀ lórí. Bẹ́ẹ̀ ni pé John chapter 3 verse 16, ó nítorí Ọlọ́run fi aráyé tó bẹ̀ gẹ́ tó sì fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. A rí pé ayé tí a wà yìí, onírú ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì, ṣùgbọ́n àwọn tó bá gba Jésù Kristi lólúwa àti olùgbàlà, torí pé ọjọ́ kan bọ̀ tí òpin máa dé. Ẹjá wo, ojoojúmọ́ là ń gbọ́ ogun àtonírúurú ogun àti ìṣẹ̀lẹ̀ níbi púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣípayá àti àwọn revelation gbogbo la Ọlọ́run fi hàn pé òpin súnmọ́ etílé. Ìbéèrè mi sí ọ ni pé níbo ló máa parí rèjì ẹ̀ sí? Ọjọ́ kọjọ́ ló lè fàyè sílẹ̀, ìgbàkigbà ló lè kú, ṣùgbọ́n bí Jésù bá dé lónìí, níbo ló ti máa lo ayérayé tiẹ̀? Òun ló máa mú orin tí mo fẹ́ kọ jáde pé gba Jésù lólúwa o, òun nìkan ló lè gbà ọ́. Gba Jésù lólùgbàlà, òun nìkan ló lè tayé rẹ̀ ṣe. Òní lọ́jọ́ ìgbàlà Ọlọ́run ń ké, kò sẹ́ni tó mọ̀gbà tí àkókò lè dé. A lè fi ayé sílẹ̀ ní ọjọ́kọjọ́ o àti nígbàkúgbà. Tètè gba Jésù Kristi sínú ayé rẹ̀, torí ikú lè dé ní ọjọ́kọjọ́, torí ikú lè dé ara nígbàkúgbà. Níbo ló ti fẹ́ lo ayérayé tirẹ̀ ní ẹ̀yìn ikú? Jésù Olùgbàlà ń kankun ọkàn rẹ̀, tètè ṣílẹ̀kùn fún ará mi kó lè wọlé, nítorí òní yóò lọ́jọ́ ìgbàlà, ọ̀la lè pẹ́ jù, ará mi ò tẹ ṣàtúnṣe. Ó ti pẹ́ tí a ti ń fi gbà láàyè lọ wípé kí o gba Jésù Kristi lólùgbàlà. Ó ti pẹ́ tí o ti ń gbọ́ ìwàásù, olórin ń kọrin o ara lójoojúmọ́. Àìmọye oníwàásù ló ti gbọ́, síbẹ̀síbẹ̀ o kò gba Jésù sáyé rẹ̀. Gba Jésù lónìí o kí o fi ẹ̀ṣẹ̀ sílẹ̀, kí o fàyè rẹ̀ fún Jésù nù ẹwà mímọ́. Òní lọ́jọ́ ìgbàlà, má fa kókó dọ́là. Lóní lọ́jọ́ ìgbàlà, má fa kókó dọ́là. Ní àkótán ara mi, Jésù lè dé. Onírúurú ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ tó ń fi hàn wípé òpin ayé ti dé. Ọmọ ń pa bàbá ò, bàbá ń pa ọmọ. Àròkọ tó ti pa ìyàwó rẹ̀ àti rọ́mọ tó ń bá màmá rẹ̀ ṣe ìfẹ́kúfẹ́. Onírúurú ohun ló ń ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ibi ń ṣẹlẹ̀ ní ojoojúmọ́. Ogun lónírúurú àkókò nígbà. Òní lọ́jọ́ ìgbàlagbà Jésù láyé rẹ̀. Jésù ń padà bọ̀, ó fẹ́ dé tán. Òní lọ́jọ́ ìgbàlà, má fa kókó dọ́là. He is coming, Jesus is coming back. He may come anytime. Today is the day of salvation. Come back to Jesus today. Come back to Jesus today. Come back to Jesus today.
Hey, ẹ ṣeun bàbá wa, ó sá poroporo, mo sọ fún yín, ó kọjá bẹ́ẹ̀ lónìí. Ẹ wo gbogbo ẹ̀ tẹ́ ẹ gbọ́ nìyẹn, wọn ò tí ì gbé jáde sáwo, ẹ má lọ rí kọ́ọ̀dù rẹ o, wọn ò tí ì fẹ́ gbọ́ lórí album anybody. Bí mo yẹn ń gbọ́ nìyẹn lọ, bó yẹn ń lọ, bó yẹn ń gbọ́ lọ, mo wá ní mo wá béèrè béèrè kan, òun ló máa fa ìbéèrè mo wá béèrè yìí o. Ẹ dákun bàbá wa, ẹnìkan wà tó máa ń kọrin bí ẹyẹ kọrin nísìnyí, wọ́n máa ń tẹ àkọ́díọ̀n sí Ṣọlá Rótìmí.
Ǹjẹ́ ẹ ní àṣepọ̀ kankan pẹ̀lú wọn?
Ah, àwọn bàbá wa nìyẹn ẹ̀. Àwọn bàbá wa nínú iṣẹ́ ìrànṣẹ́, iṣẹ́ ìyá ba lọ́wọ́ wọn ni a ti gbọ́ tí wọ́n ti ń kọrin. Bàbá Òjó Adé Níyì Adédòkun tí bàbá wa tí ẹ̀sọ́ Láròtìmí àti ọ̀kan náà àwọn àgbẹ̀ àránṣẹ́ Ọlọ́run nínú ìjọ Christ Apostolic. Láìpẹ́ yìí nínú oṣù bíi 2 sẹ́yìn lájọ pàdé ní pastors conference wa tí mo a kí wọn, so wọ́n mọ̀ ṣe gbogbo àwọn náà mọ̀ nípa gbogbo nǹkan tí mò ń sọ yìí tí a dẹ̀ ń tí wọ́n dẹ̀ fẹ́ àdúrà ràn wá lọ́wọ́ káwọn náà lè dín ńlá bí Ọlọ́run ṣe lò wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nínú iṣẹ́ orin yìí.
Torí mo yẹ gbọ́ tẹ̀ ń kọrin yẹn, wọ́n á rò pé ah, mo máa ń gbọ́ àkọ́díọ̀n òun yẹn fẹnu ṣe ń wá ń wá ń wá sí ẹ. Ah, ẹ kú iṣẹ́ o bàbá wa, ẹ ṣeun. Adékúnlé Adédèjì ọmọ Ríṣàwẹ̀, bó o ní ọmọ Ọ̀ṣọ́bùkọ́lá, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò babalágẹ̀rọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta, bó o ní ayùdé ẹ. Ó kú ìbéèrè méjì péré tí máa bèèrè lọ́wọ́ bàbá wa kó tó di pé aráàdọ̀pọ̀ ètò yìí. Bàbá wa, ìmọ̀ràn wo lẹ ní fún àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn tó fẹ́ máa kọrin àtàwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn tó fẹ́ máa ṣiṣẹ́ Olúwa bíi tiyín?
Ìmọ̀ràn tí mo ní fún àwọn ọ̀dọ́ tí wọ́n ń bọ̀ lẹ́yìn ni pé, number one, oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa nínú Kristi ló ti fi fún wa àti nínú ìjọ nígbà yẹn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tún ràn wá lọ́wọ́ láti wà nínú Kristi. Ìmọ̀ràn tí mo wá fẹ́ fún àwọn ọ̀dọ́ tí Ọlọ́run fún ní ẹ̀bùn orin ni pé kí wọ́n lò pẹ̀lú ìrẹ̀lẹ̀, kán má ṣe gbéraga. Ṣe èkejì ni pé kán má jẹ́ kó wọn ayé kó jọ wọ́n lójú. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́nìí ló jẹ́ pé nítorí pé àwọn tó bá ń kọrin báyẹn, obìnrin máa ń sábà rọ̀ sí wọn. Obìnrin ṣe ìfẹ́ owó àti gbogbo ẹ̀ báyẹn, ó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ ó sọnù, ó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin kan dìdàkudà, pàápàá àwọn tó ń kọrin ẹ̀mí. Ẹlòmíì báyìí tó bá gbọ́ ìgbé ayé tó ń gbé, orí ẹ̀mí dẹ̀ lásán pé ó ń kọ bọ̀tẹ́, ìgbé ayé tó ń gbé kò jẹ́ kí àwọn èèyàn kó ti pasẹ̀ wọn mọ Kristi mọ́. So ẹ jẹ́ á fi ayé wa fún Ọlọ́run ní ẹnu ẹbọ àyè mímọ́. Bíbélì pé èyí ni ìtẹ́wọ́gbà iṣẹ́ ìsìn wa tí ó tọ̀nà. Ìgbà yìí gan ni iṣẹ́ ìsìn wa yóò jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run àti níwájú àwọn ènìyàn. Ṣùgbọ́n tí ìgbé ayé wa, tó pé ìwà ṣe pàtàkì, ohunkóhun tí pàápàá iṣẹ́ ẹ̀mí, tí ìwà wa bá ti sọnù. John Wesley ó ní, "If the character is lost, all are lost." Bẹ́ẹ̀ yẹn bá ti sọ wànù, ohunkóhun tó wù kó gbé lọ́wọ́ mọ́, dádì, òfo ni sà. Àwọn èèyàn máa ìwà yẹn làwọn máa wò ó, máa lé àwọn èèyàn jìnnà sí ìgbé ayé ẹ̀. Bẹ́ẹ̀ bá tiẹ̀ jẹ́ olóhùn tó bá jó ní gbéraga tàbí tó jẹ́ alágbèrè tàbí tó panṣágà tàbí tó jẹ́ olè, ṣé ayé ò ní accept tó gbà lọ́wọ́? Kí ló dẹ̀ fà á? Torí pé ìwà rẹ̀ ó ti ba iṣẹ́ ìránṣẹ́ jẹ́.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o lórí àwọn olórin nìyẹn. Àwọn oníṣẹ́ ìwàásù náà ńkọ́, bàbá?
Bẹ́ẹ̀ náà ni àwọn oníṣẹ́ ìwàásù náà, ohun gbogbo tí a bá máa ṣe, ẹjẹ́ ṣe nínú pẹ̀lú ìdarí ẹ̀mí mímọ́, torí pé bí ìwà wa bá ti ṣe wọ́n ní ọ̀gá mi olórin kan ló kọrin, ó ní àná tí lè mú jọpọ̀ kí wàá túká o, ẹlẹ́dàá mi má má jẹ́ ń fi wá mi o ṣera mi. So ìgbé ayé wa ó ní ṣe tí ká jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó ṣàkóso ayé wa, ká jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó regulate ayé wa, ká jẹ́ kí ìṣàkóso ẹ̀mí kó gbàkóso ayé. Nípa bẹ́ẹ̀, ohun tí a bá gbé lọ́wọ́, àtòníwàásù àtolórin, á lè jẹ́ ìtẹ́wọ́gbà níwájú àwọn ènìyàn.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣe gan ni o. Ó lẹ́ ń gbọ́ yẹn o. Wọ́n ní ìwà wa, ẹ mọ̀jọ́ bá anointing wa jẹ́. Ọ̀gá mi kan máa ń sọ̀rọ̀ ńgbà wọn, a ní you cannot exchange hard working with character. Wọ́n máa ní "Ah, ọmọ yẹn ó wà hard working gan, ṣùgbọ́n character tó wà fi lè fi sí báyìí, ó ti bà gbogbo hard working yẹn jẹ́." Ó lẹ́ ń gbọ́ yẹn o. Òtún ẹ̀ tún ní pé wòlíì wa sọ yìí, wọ́n ní ẹ má fi ìwà, ẹ má fi ba anointing jẹ́. Ẹ kó tó nípa fẹ́ máa lọ, bàbá wa, báwo làwọn èèyàn lè get yín? Ẹ bá wa fáwọn èèyàn ní contact number yín àti orúkọ yín lórí Facebook, bóyá àwọn kan tiẹ̀ fẹ́ add yín, tó fẹ́ gbàdúrà gbóná láàárọ̀ kùtù, àbáwọn kan fẹ́ gbá pé à wọn pásọ̀ ẹ ó dẹ̀ bá wà lórí òkè, ẹ pray fún mi. Ẹ bá ń sọ nọ́mbà yín fún àwọn èèyàn wa, ẹ dákun, àti Facebook name yín tó lè bá yín.
Facebook name ni Elúfadéjì Elijah Olúṣẹ́gun.
Ẹ tún tún sọ o, ẹ ń gbọ́ o, ẹ máa gbọ́ o.
Elúfadéjì Elijah Olúṣẹ́gun.
So gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́, bóyá orí bàbá ló ń tẹ̀lé tí ń wò wá ni, àbórí Samis Dayo Agboola, àbí lórí Dayo Agboola Radio TV, àbí lórí Dayo Agbo Media Diamond, ẹ wọ́n ní orúkọ tẹ́ máa fi ráwọn lórí Facebook àwọn, Elúfadéjì Elijah Olúṣẹ́gun, àbí? So ẹ kọ sílẹ̀, tẹ́ bá ti kúrò lórí ètò yìí, ẹ lọ add wọn. Mo wà sure fún yín, wọ́n máa confirm ẹ̀, wọ́n máa accept ẹ̀. So bóyá ẹ ní nǹkan kan tẹ́ bá wọn sọ, ó wà níbẹ̀. Ẹ bá sọ nọ́mbà yín fún wọn, bàbá.
Nọ́mbà mi ni 44109894300.
Again o, ẹ sọ ní ẹ̀mẹ́rin kán lè.
41.
Ẹ bá sọ díẹ̀ díẹ̀, ẹ pé àwa kan ò gbé ìbò àrẹ fáàsì bí ẹ̀yin, díẹ̀ díẹ̀.
410 989 4300.
Ó dé ní.
410 989 4300.
Ó dèjì.
410 989 4300.
Ẹja ṣe mẹ́ta mẹ́ta náà tó. Ẹ kẹ́rẹ́ tó máa lọ, ẹ bá àrẹ́sì offering ò bẹ́yìn ò tiẹ̀ fẹ́ offering, ẹrẹ́sì offering fún Dayọ̀ Agboola Rédíò TV àbí tọ́lá náà wọ́n náà pásọ̀ tó mọ offering raise àjọyọ̀ adíṣètò àrẹ́sì offering mo ti bó ṣiṣẹ́ Ọlọ́run kan wá, wọ́n raise offering fún mi. Sẹ́lẹ̀ sẹ́lẹ̀ ń wọlé, bódẹ̀ jẹ́ Nàìjíríà náà ni màá fi báńkì àti Nàìjíríà sílẹ̀ fún yín, àbí kẹ́ má ṣàkárá mi. Ó yẹ bá àrẹ́sì offering òjè bàbá.
Praise the Lord.
Hallelujah o.
Mo dúpẹ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo rí gbà lénìí lọ́dọ̀ bàbá wa Dayọ̀ Akínọlá.
Agboola ni.
Agboola.
Agboola owó ni kókó.
Owó ni kókó.
Dáadé fẹ́ change orúkọ mi, ẹ má change sí Akínọlá, ẹ gbé ní owó ni kókó.
Owó ni kókó Radio Corporation. Ohunkóhun tí Ọlọ́run bá fi fún yín, mo fẹ́ kí ẹ fi ran iṣẹ́ ìránṣẹ́ Radio Corporation lọ́wọ́. Wọ́n jẹ́ ẹnìkan tó nífẹ̀ẹ́ Ọlọ́run tó dẹ̀ nífẹ̀ẹ́ Kristi. Ohunkóhun tí Ọlọ́run bá fún ẹ dìde bí ohunkóhun tí Ọlọ́run bá fi sí lọ́kàn. Bákan náà wọ́n ní ìrántí èmi náà nídìí àwọn sọ pé ìsìn mo sọ mo ní àti àwọn kẹ́sẹ̀tì méjì ló wà lórí ló wà ní stúdíò bàbá ló ń ta lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni ó wà studio lọ́wọ́lọ́wọ́, owó ni òjì bá dé
Owó ní owó láti owó ló jẹ́ ká
Owó ní kókó, owó nìkan ló lè ṣe o.
Ohunkóhun àwọn tọ́lọ́run bá mí sí náà. So mo dẹ̀ gbàdúrà bí Olúwa ti ń bẹ, bí ẹ ti ń fi ọkàn bá wa lórí ètò yìí, ìlérí Ọlọ́run fún ayé yín á wá sí ìmúṣẹ. Ibi gíga tí Ọlọ́run dẹ̀ máa mú ẹnì kọ̀ọ̀kan wá dé, Olúwa yóò mú wa débẹ̀. Àlàáfíà fún wa.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tí ẹjọ́ ń wá o. Ẹ wò ó, mo dúpẹ́ lọ́wọ́ yín. Tí ẹ bá wojú aago yín, aago 2 ti kọjá ìṣẹ́jú 29, ó yẹ ká ti close. Ẹ mọ̀ pé n ò sí lè close láyé pé mo jíjó kábíyèsí kí n sì tún gbàdúrà fún yín. Ń bọ̀ náà wò èdè, ẹ máa gbórin bàbá ìlọ́nà.
Let your grace speak for me. Let your grace speak for me. In the places of authority, connect me with your grace. Let your grace speak for me.
Adéwálé Ọlọ́lá,
Life every day.
ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi l'Amẹ́ríkà, ọ̀rẹ́ mi ní UK, ọ̀rẹ́ mi ní Nàìjíríà, ẹ kú àbọ̀ sórí ètò.
Over my children in
Màmá wípé ẹ ń bá bómi ìṣọwọ́ ńkọ́, ó bóúnjẹ o, ẹ ń bá sì bóde ọ̀fẹ́, ó bá dùà. Àwa ti ń ṣe tán àti round up lẹ́wọlé. Ẹ lọ tún ètò yìí wò lórí àwọn pages wa, ẹ lọ lórí YouTube tó bá ti dìrọ̀lẹ́ òní, kẹ máa wò ẹ̀yẹn type Pastor Elijah Elúfadéjì on Ṣọwọ́nyá, ẹ type ẹ̀ síbẹ̀. Orúkọ handle tá a máa lò fún lórí YouTube nìyẹn, Pastor Elijah Elúfadéjì on Ṣọwọ́nyá. Tẹ́ bá type ẹ̀ síbẹ̀ lórí YouTube, ó máa gbé jáde. Bójú orí fóònù yín lẹ lò, bójú orí kọ̀ǹpútà ni, bójú orí tẹlifíṣàn yín ni, ẹ̀yẹn type Pastor Elijah Elúfadéjì on Ṣọwọ́nyá. Nǹkan tẹ́ máa rí bẹ́ẹ̀ lẹ́ máa rí láti bẹ̀rẹ̀, gbogbo nǹkan láti ṣe, gbogbo ẹ̀ lẹ́ máa rí bẹ́ẹ̀, clear and direct. So mo wá fẹ́ máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tá a wọlé o, tẹ́ wọlé, n ò lè dárúkọ everybody tán. Gbogbo ẹ̀ tẹ́ contribute àtẹ̀tẹ̀ béèrè béèrè lọ́wọ́ Pastor Elijah, ẹ ṣé, God bless you. Ojú tẹ́ mọ̀ fi ń wọ̀ wá yẹn ò mọ̀ ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Mo ní èmi ọmọ jíjó kábíyèsí kí n tó lọ, ẹ let's go náà ń bọ̀. Mo ní ẹbí mílẹ̀ ẹjẹ́ ń jíjó kábíyèsí. Tani kábíyèsí náà? Ọba Èdùmàrè tó ń ṣaráyé láàánú ni, olú ọba tó ń jẹ́ èmi ni èmi ni, ọba tó gbani, ató lani, ató pani, ọba tó jí ni, ọba tó jọba kárí ayé gbogbo, ọba tó mọ̀nà débi tẹ́nìkan ò mọ̀ rí, ọba tó gbogbo ekú wọlé ẹ̀sìn. Ọba máa pè ní bàbá tèmi nu o, kábíyèsí atẹ́rẹrẹ kárí ayé, alágbára ńlá, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, kábíyèsí tèmi nìlú òun ni kábíyèsí tèmi ní ọjọ́ fún. Tí bá fẹ́ jó fún bàbá tẹ́nìkan máa sọ fún pé ta ló ń jó fún, ẹ bá sọ fún pé kó ṣọ̀rọ̀ ẹ̀ sọ́hùn, tàbí ẹ sọ fún pé tó bá fẹ́ dọ̀lù mi, sọ fún pé kí ló ṣe. Kí nìyẹn? Kí Nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Fìmílẹ̀ o, fìmílẹ̀ o, fìmílẹ̀ o, fìmílẹ̀. Àní kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless me o, fìmílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Fìmílẹ̀ jẹ́ n jíjó kábíyèsí. Tòrọ́ba tó fún wa lójú tá a fi ń rí, òun ló fún wa lẹ́nu tá a mọ̀ fi ń sọ̀rọ̀ tá a tún fi ń buta. Òun ló fún wa létí tá a fi ń gbọ́. Ṣé bóun ló fún yín lówó tẹ́ fi ń ra dátà tẹ́ fi lè máa wò mí? Òun ló fún yín lọ́rùn tẹ́ lè káṣọ sí. Ẹ kí wá ló dé tẹ́ lè jíjó kábíyèsí? Jíjó kábíyèsí rèé o. Wọ́n máa dúpẹ́ lọ́wọ́ everybody yín. Ẹ jẹ́ pàdé tó bá di ní aago 1 lọ́la Maryland time, aago 6 Nigerian time, aago 6 UK time, lórí ètò wa Ṣọ́wọ́nyá Ṣọ́wọ́nyá, Dayọ̀ Agboola Radio TV náà ni o. Ẹ pàdé wa. Ǹjẹ́ kó tó dìgbà náà, màá wá pe Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, MON, Member Order of Niger, ọjà ọjà fúnra rẹ̀, ẹjọ́ bá a dá sọ́rọ̀ yìí. Let's go. Kóró kókó kókó. Yes. Agogo ayọ̀ kó máa ró o. Agogo ayọ̀ mi kó máa ró o. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́ yé. Níbi gbogbo tí mo bá wà, kó máa ró o. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, kó máa ró o. Títí ní gbogbo Yúróòpù pátá, kó máa ró o. Àti káàkiri àgbáyé, kó máa ró o. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Àní oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́.